Ẹ̀yin tán ní lọ́jọ́ gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára inú ayé mi. Nítorí pé lánàá, lónìí, lọ́la, ìwọ ni, ìwọ lọ́ba tó mú mi sùn, tó tún mú mi jí, tó tún kà mí ọ̀kọ̀ọ̀kan ní àwọn àlàyé tí ó lè mọ gbórúkọ rẹ̀ ga lórí tuntun. Bàbá, gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Mo kí ọ kí ọ, mo sọ wípé o ṣé, mo júbà rẹ, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún ọ. Nítorí pé ìwọ ni lánàá, lónìí, lọ́la, ìwọ tún ní ìgbà gbogbo, lọ́jọ́ gbogbo. Àì nínú ayé mi, nínú ohun gbogbo, nínú ọ̀nà mi gbogbo, nínú ìgbésẹ̀ gbogbo, ìwọ lọlọ́run ayérayé tó ń jẹ́rìí títóbi àtagbára àti ògo rẹ. Ìwọ lọlọ́run tó ń dára ire àti ìgbàlà nínú ayé mi. Ìwọ Ọlọ́run tó ṣe bẹbẹ nínú ayé mi nígbà gbogbo, àti èmi àti ilé mi àti gbogbo ohun tí ṣe ní pápátá, àní tó bomi sùn tó sùn momi jí ní àlàáfíà. Èyí tó mú kí ààbò rẹ kó dájú lórí ẹnì kọ̀ọ̀kan wa, ọmọ ṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn fún àṣepé iṣẹ́ ìgbàlà àti ire ọ̀tun tí wọ́n ń ṣe nínú ayé mi, fún gbogbo àrà rere tó ń fàyè mi dá lójoojúmọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àní fún títóbi agbára rẹ àti àṣẹ tóbi àti wàhálà tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún láti mọ dára ire ayọ̀ tó ga tó lógo jùlọ. Àní nínú ayé mi àti inú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn tí àti tó wà tí wọ́n wà, ọmọ ṣe bàbá, ọmọ ẹ̀mí mímọ́. Ìyìn yọ, ògo yọ, ìyìn yọ, ògo yọ. Á tóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní fún ìjọba rẹ, àní fún agbára rẹ, fún àṣẹ rẹ, fún títóbi, fún iná mímọ́ rẹ, èyí tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún. Ògo, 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 ògo. Ìyìn ọlá àtòpẹ́ ní fún wọn. Títí àìdè mẹ́mọ̀ yẹn tí mo gbóga, tí mo fògo fún orúkọ rẹ. O ṣé ọba àwọn ọba mímọ́ yẹn o. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 3, ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 18. Ìhìnrere ti Jòhánù orí 3, ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 18. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí a lè ti ipasẹ̀ rẹ̀ gba aráyé là. Ẹni tí ó bá gbàgbọ́, a kò lè dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbàgbọ́ lẹ́jọ́ náà, nítorí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ èyí tí a wà nínú rẹ̀. Mo mọ ẹni tí mo gbàgbọ́, tí mo sì gbẹ́kẹ̀lé, tí ń ṣe agbára mi. Jésù ti Násárẹ́tì ni. Gbogbo agbára àti àtakò, gbogbo agbára àtakò, òpin dé bá yín, òpin dé bá yín, tàbí ṣùgbọ́n ó sì níbẹ̀. Mo mọ ẹni tí mo gbàgbọ́, tí mo gbẹ́kẹ̀lé, àbí kí n sọ pé tí mo gbẹ́kẹ̀ mi lé, tí ń ṣe agbára mi. Gbogbo agbára àtakò àti ìdíwọ́ àti ìdènà, òpin ṣe kiri, ó dé bá yín. Kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Ìwọ náà ńkọ́? Mọ ẹni tó gbàgbọ́, mọ ẹni tó gbẹ́kẹ̀lé. Tó bá jẹ́ pé Ọlọ́run yìí ló gbàgbọ́, àti Jésù Kristi ọmọ àti ẹ̀mí mímọ́ tí ń ṣe mẹ́ta lọ́kan, gbọ́ mi, gbogbo tí ń ṣe agbára àtakò, gbogbo tí ń ṣe agbára ìdíwọ́ ìdènà, gbogbo tí ń ṣe agbára ẹ̀bẹ̀rẹ̀ tí pé ẹ̀ aninilára àbí ayọlẹ́nu àfi àkókò ẹni ṣòfò, gbogbo wọn pátá, agbára wọn ṣe kí ni o, ó dópin. Nítorí pé kí ni àwọn wọ̀nyí wọn ò ní iṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju pé kéde kí wọ́n máa wá ẹ̀sùn síyàn lọ́rùn, kí wọ́n máa ka ẹ̀sùn síyàn lọ́rùn, àì láti máa fi àkókò èèyàn ṣòfò, láti máa dáyàn dúró, láti máa gba ẹ̀tọ́ ènìyàn kúrò lọ́wọ́ ènìyàn, láti lọ́ máa gbé pamọ́ sí ibi tí ọba wù wọ́n, tí wọ́n rí wípé ènìyàn ò ní náfààní àti débẹ̀ láti lọ gbà. Láti máa lo agbára òkùnkùn wọn láti máa fi ṣe kíni, láti máa fi dáyàn dúró, láti máa fi ba ayé ènìyàn jẹ́, láti máa fi ṣayé èèyàn báṣu báṣu. Ṣùgbọ́n rántí kíní yìí, a sọ pé nítorí tọ́lọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni. Nígbà tó sọ, ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, fún ni kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ ló wí, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, kó má bàa ṣègbé, Kò lè ní àìnípẹ̀kun. Yẹ pé tó bá ti gbàgbọ́, kò sí ohun tí ń jẹ́ ìparun, kò sí ohun tí ń jẹ́ ìdádúró, kò sí ohun tí ń jẹ́ ìdènà àti ìtakò fún ọmọ. Nítorí pé kí ni? Gbogbo agbára àtijọba àtakò wọ̀nyí, wọn kò ní ẹ̀tọ́ àti àṣẹ lórí ayé rẹ, lórí ayé wọn, lórí ayé ẹnikẹ́ni tó gba Jésù gbọ́ ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tí èsè lẹ́nu, tó yẹ pé ní òtítọ́ àti lódodo nínú ọkàn ni ó ti jẹ́wọ́ wípé òun gba Jésù Kristi ní Olúwa. Èyí tó pé ọjọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé kì í ṣe nípa ìjẹ́wọ́ ẹnu, ṣùgbọ́n ipa ìjẹ́wọ́ àti inú ọkàn wa là ń sọ̀rọ̀ bá. Ẹni tó jẹ́ pé ní ẹnu ló ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, òun tiẹ̀ kò tí ì gba Kristi gbọ́, kò tí ì gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. So òun sì tún wà nínú ewu àwọn agbára àtakò, ayọ̀lẹ́dànára, amúnimọ́lẹ̀ àbí àfàkókò ẹni ṣòfò. Ó wá tún sọ pé ó ní kíni, nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n láti gba aráyé là. So níwọ̀n bá ti Jésù jẹ́ pé sọ ọ wá sẹ́ láti pa Jésù, láti run gbogbo Jésù, láti gba aráyé là ni, tó sì gbàgbọ́, ọmọ ó yẹ kó dá ọ lójú pé kíni, ó ti dé ní ìgbàlà pátápátá. Ohun tó kù ọkù láti mọ gbégbèsè tó tọ́ àti gbèsè tó yẹ, láti mọ rìnrìn tó tọ́ àti rìn tó yẹ, kí ayé rẹ kó lè bá mọ dán, kó lè bá mọ dùn wò ní ojoojúmọ́ lóòrèdóòrè, kí ayé rẹ kó lè bá mọ so èso rere ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo yòówù kó wù kó lè wà, kó lè bá padà di aláṣẹ àti ọba àti olórí àti alákòóso ohun gbogbo tọ́lọ́run dá gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú àti ìrírí tó sọ lọ́jọ́ kìíní àná lẹ́yìn ìgbà tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀ tán. Ìtọ́ pé ìdí èyí lọ́lọ́run ṣe rán ọmọ bíbí rẹ̀ kan wá sáyé. Ìdí èyí ni Jésù bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run láti wá sínú ayé, láti wá run iṣẹ́ ìṣòro, láti wá bà gbogbo iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn àwọn ẹni ibi jẹ́, láti wá jẹ gàba, láti fira ìṣèrúbọ àti ètùtù fún ìgbàlà gbogbo ènìyàn pátápátá ìtọ́ bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ìyẹn orúkọ Jésù Kristi Násárẹ́tì. So ǹjẹ́ mo gba Kristi yẹn ní òtítọ́ àti ní òdodo bí? Àbí mo gbà ní ẹnu lórí ahọ́n? Ǹjẹ́ mo gba Kristi yẹn ní òtítọ́ àti ní òdodo bí? Àbí lórí ahọ́n? Ǹjẹ́ mo gba Kristi yẹn láti inú ọkàn mi wá pátápátá ní òtítọ́ àti ní òdodo bí? Àbí nínú àṣehàn? Gbọ́, tó bá jẹ́ pé nínú òtítọ́ àti nínú òdodo mo ti gba Kristi yẹn ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ẹ jẹ́ wípé kí ni? Dájúdájú lóòótọ́ àti lódodo, gbogbo agbára àtakò, gbogbo agbára ìdíwọ́, ìdènà, ayọnilẹ́nu, afàkókò ẹni ṣòfò lórí ayé mi, òpin dé bá wọn. Lórí ilé mi, òpin dé bá wọn. Lórí ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi, òpin ṣe kí ni o, ó dé bá wọn. Lórí àti lógòlò àti ṣe rere ayé mi, òpin ṣe kí ni, òpin ó dé bá wọn. Ìyẹn pé wọn ò ní ipá àti ẹ̀tọ́ àti àṣẹ kankan láti máa ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi láti ṣe rere, láti rógo, láti mọ tayọ, láti mọ gbinlẹ̀, láti mọ gbòòrò ní rere, láti mọ bí àwọn oyún rere tí mo ní àti láti mọ mú kí ìrere gbogbo kan wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fún wọn náà, kì í ṣe fún èmi. Gbọ́, àní ọ àkọ́ wípé kí ni, ọ wá sáyé nítorí Sunday àbí nítorí Jew àbí nítorí Helen àbí nítorí John, nítorí Luku àbí nítorí Matthew àbí nítorí kí ni, Sakaraya. No. Ṣùgbọ́n ọ wá sáyé àní fún ìgbàlà gbogbo ènìyàn, ìyẹn fún aráyé pátápátá. Bẹ́ẹ̀ bó jẹ́ fún gbogbo ayé yẹn, gbogbo ayé náà kọ́ ló tún lè ṣe kí ni, ló tún lè rí ìgbàlẹ̀, kìkìdá àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n gbà á gbọ́. Ǹjẹ́ o gba Ọlọ́run yẹn gbọ́? Ǹjẹ́ o gba Jésù Kristi gbọ́? Ǹjẹ́ nínú òtítọ́ ṣègèṣe lórí ahọ́n ló ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa tó gbàlà? Gbọ́, tó bá ń fẹ́ ìdáláre pátápátá, àbọ̀gbọ́n tó wí ni. Ó ní nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí a lè ti ipasẹ̀ rẹ̀ gba aráyé là. Ẹni tí ó bá gbàgbọ́, a kò ní dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbàgbọ́ lẹ́jọ́ náà. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálátakò, ayọlẹ́nu, àìnára, afàkókò ẹni ṣòfò, wọ́n kọ́kọ́ mọ́ fẹ̀sùn kànyàn, tí wọ́n wàá mú yàn lọ sí ilé ẹjọ́, tí wọ́n sì gbé lọ dájọ́ ènìyàn, tí wọ́n sì dá yàn lẹ́bi. Ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo, kí wọ́n tó jáyàn, wọ́n kọ́kọ́ mọ́ fẹ̀sùn kànyàn, tí wọ́n wàá pè yàn lẹ́jọ́, tí wọ́n wàá dá yàn lẹ́jọ́, tí wọ́n wàá ṣèdájọ́ títí wọn. Nínú ìdájọ́ wọn, ó ti gbé dé ènìyàn lẹ́bi.
Ṣùgbọ́n fún ẹni tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tó sì gbàgbọ́ lóòótọ́, tí èsì pé nínú ahọ́n, lórí ahọ́n àbí lórí ètè ló ti jẹ́wọ́, bí ó sì pé láti inú ọkàn rẹ̀ wá, tó sì fi gbogbo ayé rẹ̀ fún lóòótọ́ àti lódodo, tó sì gbọ́ Ọlọ́run gbọ́, tó sì rí nínú ìfẹ́ rẹ̀ gbọ́, kò sí ìdálẹ́bi kankan mọ́. Nítorí pé kíni? A ti fìdí rẹ̀ pé Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ wá sínú ayé, kì í sí láti wá dá àwọn ẹnikẹ́ni lẹ́jọ́, ṣùgbọ́n láti ra àwọn ènìyàn padà, láti dá àwọn èèyàn láre. Ṣùgbọ́n gbogbo àwọn kan tí wọ́n wá gbàgbọ́ àti wọ́n bọ́ lọ gbogbo tí ń ṣe ìdájọ́ gbogbo, wọ́n ti dẹ̀ ìdáláre. Ṣùgbọ́n ẹni tí ó gbàgbọ́, a ti dá lẹ́bi náà. Kì í ṣe pé a dá lẹ́bi o, a ti dá lẹ́bi náà. Àwọn wo ni tí a ti dá lẹ́bi náà? Ara wọn ni àwọn tá à ń pè ní afinisùn, àwọn ìka ènìyàn. Ara wọn là ń pè ní ègún, èpè, Sátánì àtàríkèrèkè rẹ̀ àti ìjọba òkùnkùn. Nítorí pé kíni? Wọn ò gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn, wọn sì gbàgbọ́. Bẹ́ẹ̀ ni wọn ò ṣetán láti ṣe ìfẹ́ rẹ̀. Nítorí pé ìbá jẹ́ pé wọ́n gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn ni, wọn bá dẹ́kun iṣẹ́ ibi, wọn bá dẹ́kun iṣẹ́ ìkà, wọn bá dẹ́kun àti mọ́ ka ẹ̀sùn síyàn lọ́rùn, wọn bá dẹ́kun àti mọ́ fini sùn, wọn bá dẹ́kun àti mọ́ peni lẹ́jọ́ tí ò nítumọ̀, wọn bá dẹ́kun àti mọ́ dánilẹ́jọ́, láti mọ́ dánilẹ́bi èyí tí kò nítumọ̀. So àwọn wọ̀nyí tá a wá sọ pé wọ́n àti dá wọn lẹ́jọ́ náà nítorí pé wọn ò gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn, wọn ò gbàgbọ́, wọn ò gbọ́ ọmọ bíbí kan tó ti sọ ọmọ Ọlọ́run gbọ́. Wọn ò ní agbára àti àṣẹ kankan lórí ayé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà ní òótọ́ àti òdodo, tó gbàgbọ́ nínú Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ àti nínú ọ̀rọ̀ Jésù Kristi, tó sì ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Agbára wọn ti dópin, àṣẹ wọn ti dópin, ohun gbogbo tí wọ́n jẹ́ tí wọ́n lè mọ̀ ló gẹ́gẹ́ bí agbára àti pẹ́pẹ́ wọn àti òòṣà wọn, gbogbo ẹ̀ ṣe kíni, ó ti dópin lórí ayé gbogbo àwọn tí wọ́n gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn, tí wọ́n gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n sì gbé nínú ìfẹ́ rẹ̀. Ṣé o gba Ọlọ́run gbọ́? Ṣé o gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́? Ṣé o gbẹ́kẹ̀lé? Ṣé o ń gbà nínú ìfẹ́ Ọlọ́run? Tó wáyé pé bẹ́ẹ̀ ni ọba rí fún ọ, ẹ jẹ́ pé kíni, wo gbogbo tí ń ṣe agbára òkùnkùn, ìka ènìyàn, ègún, èpè, májẹ̀mú rẹ̀, gbàgbé wọn, wọn kò ní ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé wọn. Ìwọ ló ní agbára àti àṣẹ àti ẹ̀tọ́ àtòpin àti agbára lórí ayé wọn láti mọ fi wọn dára tó bá wù ọ́. Wọ́n ti wà lára ọ̀kan lára àwọn tọ́lọ́run dá ṣáájú kó tó dé ènìyàn, tó wá dé ènìyàn tó ní kéèyàn mọ ìjọba lé lórí, kó mọ fi wọn dára tó bá wù. Wò bí àwọn èèyàn ṣe ń fi mọ, bí àwọn èèyàn ṣe ń fi màlúù dára tó wù wọ́n. Ẹlòmíì yóò kàn wò sùnsùn ni, yóò sọ pé màlúù wù òun jẹ. Ẹlòmíì sọ pé òbúkọ ló wù òun jẹ. Ẹlòmíì sọ pé bẹ́ẹ̀ sí pé adìẹ ló wù òun jẹ, ẹtù ló wù òun jẹ, tòlótòló ló wù òun jẹ. Yóò sì lọ wá kan, yóò sì gbé, yóò là mọ́lẹ̀, yóò sì fi ọ̀bẹ sí lọ́rùn, yóò gé sọnù. Tó bá ti gé, kí ni yóò ṣe? Yóò sì jẹ. Ẹlòmíì ò tẹ̀ ní jẹ gan, yóò pa. Tó bá ti pa tán, yóò mọ̀ pín fún àwọn ènìyàn. Nítorí pé kí ni? Ọlọ́run fi àṣẹ àtagbára fún ènìyàn láti máa jẹ gàba lórí wọn, láti máa fi wọn dára tó bá wù wọ́n. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ènìyàn, àwọn ẹni bí ẹni gbogbo àwọn ayọ́lọ́dẹ, àwọn afogunjáde ni, àwọn tí wọ́n sọ pé àwọn ẹni bí wo, tó bá ti gbàgbọ́ nínú Ọlọ́run àti Jésù Kristi, tó sì gbà, tó sì jẹ́wọ́ rẹ̀ ní òótọ́ àti nínú ọkàn rẹ̀, àwọn wọ̀nyí wọ́n ti di ọ̀kan lára àwọn tí Ọlọ́run sọ pé kéèyàn ọmọ ìjọba lórí. Àrà tó bá wù wọ́n lórí ṣe kíni ló lè fi wọ́n dá. Ọgbọ́n tó sọ ni, ó ní àwọn tí ń bọ òrìṣà, àwọn tí ń sin ère, àwọn gẹ́gẹ́ wọ́n dàbí ère. Yẹn pé wọ́n ti kúrò ní àwòrán ènìyàn, wọ́n ti di àwòrán ohun tí kì í ṣe Ọlọ́run tí wọ́n gbé fọwọ́ ara wọn gbé, tí wọ́n ṣe kíni, tí wọ́n sọ̀dọ̀ Ọlọ́run. So lónìí, Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí láti jẹ́ tó ṣe kíni, tó dúró nínú ìfẹ́ rẹ̀, tó gba òun gbọ́, tó sì gba Kristi gbọ́, tó sì gbé nínú, tó sì ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ òun Ọlọ́run alààyè. Má sì gbàgbé ẹ̀kọ́ tá a kọ́ tó fi bá wa sọ̀rọ̀ nínú àwọn ọ̀sẹ̀ wo, ọ̀sẹ̀ tó lọ, ọ̀sẹ̀ bíi mélòó tó kọjá. Ibi tó bá yẹ kó wà gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, gbọ́ mi, wà níbẹ̀. Ibi tó bá ti yẹ kó kú ò wò, má dára dúró, tètè ṣe kí ni o, kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ó sì rí wípé kí ni, inú gbádùn lọ wà. Èyí rí wípé kí ni, inú gbádùn ni mo wà. Gbogbo àwọn ìjọba òkùnkùn, àwọn ìka ènìyàn, agbára wọn ṣe kí ni, ó ti dópin. Ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, agbára wọn ṣe kí ni, ó ti dópin lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ, lórí ọ̀nà rẹ, lórí gbogbo tí ń ṣe tirẹ̀, lórí ìran rẹ, lórí ògo rẹ àti tìtẹ̀mí náà. Gbọ́ bó ṣe já àwọn ọ̀ràn ìṣáájú tí mo fi rógun wọn lò yẹn, kò tó bẹ́ẹ̀ tí ọjà ó, torí pé kiri agbára rẹ ti dópin. Níwọ̀n ìgbà tó gba Kristi ní Olúwa tó gbà, níwọ̀n ìgbà tí mo gba Kristi ní Olúwa tó gbà, tí mo sì gbàgbọ́, tí mo sì gbé nínú ìfẹ́ Ọlọ́run, tí mo ń fi gbogbo ògo àti ìfọ̀rùn gbogbo, tó ń fi gbogbo ògo àti ìfọ̀rùn gbogbo, tó ń jẹ́ kó di mọ̀ fún gbogbo ayé pé lẹ́yìn Ọlọ́run kò sí ẹnìkan tó tọ́ yẹ láti mọ̀ yẹn. Ọlọ́run nìkan ló ní gbogbo ògo àti ìyìn.
Gbọ́ mi, gbogbo agbára kágbá yòówù kó wù kó jẹ́, òpin ṣe kí ni o, ó ti dé bá wọn lórí ayé rẹ, lórí ilé, lórí ọ̀nà, lórí iṣẹ́, lórí àwọn èrè pa gbogbo àti tèmi pẹ̀lú. Ohun kan tó kàn kù èmi àti ẹ kù, òun láti mọ̀ ṣe kí ni, láti mọ̀ gbégbé iṣẹ́ tó bá kàn, láti mọ̀ gbégbé iṣẹ́ tó tọ́, láti mọ̀ rìnrìn èyí tó tọ́ tó wu Ọlọ́run, láti mọ̀ mọ rírì Ọlọ́run, láti mọ̀ dúpẹ́, láti mọ̀ gbéga lójoojúmọ́ nípa ṣíṣe léyìí. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ ẹnì kọ̀ọ̀kan wa, kálukú ó bẹ̀rẹ̀ sí ní rí lò. Nípa ṣíṣe léyìí, ohun rere tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ẹnì kọ̀ọ̀kan wa, kálukú ó bẹ̀rẹ̀ sí ní ṣe. Nípa ṣíṣe léyìí, ìtẹ̀síwájú tó ga tó lógo jùlọ tẹ́nikẹ́ni ò rí nínú ìran wa, àwọn ó sì bẹ̀rẹ̀ sí ní kíni, kálukú ó bẹ̀rẹ̀ sí ní rí tiẹ̀. Nípa ṣíṣe léyìí, ìgbéga àti àṣeyọrí tó ga tó tó lógo jùlọ tó tóbi jùlọ lẹ́gbẹ̀ẹ́ tó tí ò ṣẹlẹ̀ nínú ìran wa, nínú ayé tiwa yóò sì kíni, yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Gbogbo ògo tó yẹ káwọn ìran ìṣàjọ kí wọ́n lò tí wọn ò rí lò tí wọ́n fi kú ni pátápátá yóò di gbígbà fún kálukú wa títí ìran tiẹ̀ yóò sì bẹ̀rẹ̀ sí ní rí lò. Ṣùgbọ́n láì gba Kristi gbọ́, láì gba Kristi lórí wa tó gbàlà rẹ̀, láì gbàgbọ́ ní òtítọ́ tó yẹ pé lórí ahọ́n ni, gbọ́ mi, gbogbo nǹkan wọ̀nyí tá a sọ kò lè ṣeé ṣe. Gbogbo àwọn agbára àwọn ẹni pín yẹn, àwọn ẹni bí ẹni búburú ni, kò sì tí ì dópin lórí ayé ẹnikẹ́ni yòówù tí ó bá ti gba Kristi gbọ́. Lójú kan sọ wípé kí ni, a ti dá wọn lẹ́bi náà, àwọn tí wọn ò gba ọmọ bíbí kan ṣoṣo tí ń sọ ọmọ Ọlọ́run gbọ́, ìyẹn Jésù Kristi Olúwa tó lùgbàlà. Ṣùgbọ́n kò sí ìdálẹ́bi mọ́ fún ẹni tó gbà. Tí ó bá sí ìdálẹ́bi fún ẹni tó gbà, tí ó bá sí ìdálẹ́bi mọ́ fún ẹnikẹ́ni yòówù tó ti gba Kristi ní Olúwa tó gbàlà rẹ̀. Bóde ẹnìkan wá sí Jésù pé wọn mọ̀ yọ ẹni tó ti gba Jésù lẹ́nu. Tó bá yọ lẹ́nu tó ní lára, Ọlọ́run fàyè sílẹ̀ láti fi títóbi rẹ̀ hàn, láti lè yan ẹ́ lógo ni. Èyí tó túmọ̀ sí pé o lè máa sọ wípé kí ni, mo gba Kristi Olúwa gba, tẹbí mo tún wà bí mo ṣe wà yìí. Òótọ́ ni, ohun kan tí mo fẹ́ kó yọ ni pé kí ni, Ọlọ́run mọ̀ tí ń ṣe, ó jẹ́ kó wà nípò yẹn láti lè yin ara rẹ̀ lógo nípasẹ̀ rẹ̀ ni. Ó jẹ́ kó wà nípò yẹn láti ṣe kí iyè rẹ̀ kó ṣí nǹkan kankan ni. Ó jẹ́ kó wà nípò yẹn, ó jẹ́ kí n wà nípò tí mo wà tó jẹ́ ohun kan tí ò tẹ́ mi lọ́rùn, tí òun lé tí ò bá mi àbí tí ì bá àbí tí ohun kan tí ó yẹ kó sọ̀rọ̀ tí ò tẹ́ mi lọ́wọ́, kì í ṣe fún nǹkan méjì. Nítorí pé kí ni, ó fẹ́ ti pasẹ̀ mi jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkàn ènìyàn fún ògo àti ìyìn lógo rẹ̀ ni. Láti pé gbogbo ayé mọ̀ wípé kí ni, àníṣe òun ni Ọlọ́run, lẹ́yìn òun kò sí Ọlọ́run mìíràn mọ́. Òun ló lágbára lórí ohun gbogbo, lórí ayé rẹ̀ òun ló lágbára, lórí ayé mi òun ló lágbára. Òun lẹni tó ń ṣe agbára mi, òun lẹni tó ń ṣe agbára rẹ̀, kì í ṣe ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni ọgbọ́n ìmọ̀ àtòyé mi kọ́, agbára àtọgbà tí iye mi sí mi kọ́, bẹ́ẹ̀ ni ìwọ náà pẹ̀lú. Ara àwọn ìdí oríṣiríṣi nìyí tọ́lọ̀ fi máa ń ṣe kíni, tí fi máa ń fàyè gba àwọn ìkẹ́kẹ́. Àwọn ìdí mìíràn tọ́lọ̀ fi máa ń fàyè gba kí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ ọmọ sí ẹ̀ tí ọ̀tẹ́yàn lọ́run tí ń ṣe ibi àbí tó jẹ́ ìkorò, òun ni pé kíni, láti máa sọ ẹnì kọ̀ọ̀kan àwọn tí ó jẹ́ àwọn àyànfẹ́ di alágbára ní ọ̀tun, láti má lè sún àsúnpìyè, láti máa jí lójoojúmọ́ wípé no, àdúrà yẹn tó sọ pé ká máa gbà láìsinmi lásàrẹ̀, òtítọ́ ni. Èyí gbọ́dọ̀ ṣe kíni, èyí gbọ́dọ̀ sinmi, èyí gbọ́dọ̀ káàdọ̀ kan láti máa gbàdúrà láì sinmi àti lásàrẹ̀ lọ́sàn àti lóru. Mímọ́ mú kí àwọn ìdààmú àti àwọn ìṣẹ̀lẹ̀ tí ń kan bẹ tí kò yẹ kó ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀ sí ènìyàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó gba Kristi lọ́wọ́ àtùgbà, gẹ́gẹ́ bí ẹni tó ti gba ìdálẹ̀ tí ẹnikẹ́ni ò lè dálẹ́bi mọ́. Nítorí pé kíni, ká lè bá máa rántí wípé àti gba Kristi lÓlúwa tó gbàlà, àní kò tọ́ fún wa láti bojú wẹ̀yìn mọ́, àti pé òun nìkan lẹni tó tọ́ tó yẹ láti gbẹ́kẹ̀lé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, lábẹ́ bó ti wù kó rí. So paríparí rẹ̀, ohun tí mo ṣe ni pé kíni, ohun tó ń dojúkọ wá yẹn, ń máa ń padà sọ di ẹ̀rí. Láìsí ẹ̀ bí ẹ ti pè ìlàkọjá kò lè sí ẹ̀rí. Láìsí ẹni tí yóò ṣe kíni, tí yóò sì ní ìrírí ìtàn ibi kò lè tàn. Tó bá tàn kò ní pẹ́ tí ó kú, torí pé kíni, kò ní ní òye. Iye rẹ̀ sì ní ṣí láti mọ̀ wípé kíni, ogun láyé. Ọ̀yàn gbọ́dọ̀ mọ ṣọ́ra, èèyàn sì gbọ́dọ̀ mọ mọ tí ń ṣe nígbà gbogbo. Yóò kàn mọ́ tẹ̀lé gàùgàù. Èyí ni mọ́ kó bá gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ẹni tá a bí sínú owó, àwọn olówó, àwọn ọlọ́rọ̀, àwọn ọlọ́rọ̀. Ó rí wípé kíni, wọn ì fẹ́ mọ̀ wípé kíni, àwọn nǹkan kan bẹ tí ó yẹ kí èèyàn yàgò fún. Ní tí ó máa ń dúró lórí ni pé kíni, owó wà, agbára wà, kò ṣe ohun tí ó sì. Iná ló fà tó jẹ́ pé nígbà tí Sátánì bá fẹ́ mú wọn, tó bá fẹ́ lẹ̀ wọ́n dì báyìí, pàtó bá lẹ̀ wọ́n báyìí, ẹ̀kan náà ni wọ́n máa ṣe kíni, wọ́n máa jábọ́. Ló fà tó fi rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ máa ń pokùnso dípò kíni kí wọ́n wá ojú rere Ọlọ́run, nítorí pé wọn ò ní ìrírí ìlàkọjá ìgbáradì nínú Ọlọ́run. So gbogbo ohunkóhun tó lè máa ṣẹlẹ̀ sí ọ tí ò dára yẹn, gbà wípé kíni, kò ṣe pé a dá ọ lẹ́bi, ṣùgbọ́n nítorí wípé kíni, Ọlọ́run ṣiṣẹ́ ìgbàlà kan nínú ayé rẹ̀ ní ọ̀tun tó fẹ́ kí gbogbo àti nǹkan jẹ́ tirẹ̀ nípasẹ̀ rẹ̀. Àwọn kan bẹ tí Ọlọ́run fẹ́ ti pasẹ̀ rẹ̀ gbà ọ́ là. Gbọ́ mi lónìí, kí ló jẹ́ kí n mọ̀ tá à ń pè lénìyàn? Tí ìbá sí gbogbo àwọn làkọjá tí mo là kọjá yẹn ni, débi tí mo dé lónìí, ìbá tí mo tá à ń pè lénìyàn, ìbá tí mo pé ènìyàn kì Kì í ṣe tí ẹ̀ mọ́ ṣe kí ni tágbà. Òtítọ́ àti òdodo ni Ọlọ́run tó sọ pé ègbé ni fún ènìyàn tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Sórí pé nǹkan púpọ̀ ń bẹ, gbogbo torí tí mò ń lè ṣe lónìí kì í ṣe nǹkan mímu. Àwọn ìlàkọjá tí mo lọ kọjá lọ́lọ́run fi sí mi níyè láti mọ irú ìgbésẹ̀ tó yẹ kí n máa gbé, láti mọ bóun ni ó ti yẹ kí n mọ bẹ́ẹ̀nìyàn rìn, àbá ṣe, àbí bá sọ, àbí láti yàgò fún ènìyàn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi, bí a ṣe gba Kristi Olúwa tó wà lára rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí ẹ̀ múlẹ̀, ní orúkọ Jésù, adẹnìdàlá rẹ̀ pátápátá. Ní orúkọ Jésù Kristi, adẹnigbéga pátápátá. Ní orúkọ Jésù, àní adẹnitẹ́nikẹ́ni ò lè dálẹ̀ bímọ láì àti láíláí. Bẹ́ẹ̀ ni gbogbo agbára àtijọba òkùnkùn àti ègún àti èpè àti ibi ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, agbára wọn dópin lórí ayé wa. Wọn kò tún nẹ́tọ̀ọ́ àti àṣẹ kankan lórí ayé ẹnikẹ́ni nínú wa. Lórí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ní kankan mọ́, ìgbéga ọ̀tun rere ó bẹ̀rẹ̀ nínú ayé wa láì àti láíláí, yóò mọ gbòòrò sí ni, kò ní wálẹ̀ mọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún títóbi àti ìgbàlà rẹ nínú ayé mi, nípa ìfẹ́ tó fẹ́ mi, tó fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ṣe ìrúbọ àti tó fún ìgbàlà aráyé, èyí tí mo ti jọ́kan náà àwọn tí wọ́n rí ìgbàlà yẹn. Àdúrà pọ̀ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tó kọjá fìjọ, èyí tó fi ọmọ bíbí rẹ̀ kan sílẹ̀ fún ètùtù àti ìrúbọ àti ìgbàlà rẹ̀ pátápátá, èyí jẹ́ pé kíni àrí gbogbo ayé sì rí ìgbàlà náà, àrí fún gbogbo ẹnikẹ́ni tó gbàgbọ́, èyí tí mo ti ní àǹfààní àti jọ́kan nínú àwọn tí ó rí ìgbàlà yẹn, èyí tí ó sì bọ́ lọ́gbó ti ìdálẹ́ fún pátá. Ògo ni forúkọ rẹ, Olúwa, mo sọ wípé o ṣe, ògo ni forúkọ rẹ. Ayé, mo sọ wípé o ṣe, ògo ni forúkọ rẹ. Àìmọ̀, mo sọ wípé o ṣe, ògo ni forúkọ rẹ. Èmi àìlèmí tó bẹ̀rẹ̀, bàbá, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ forúkọ, mo ṣe kábíyèsí rẹ, ẹrù ọba àwọn èrò, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ ìgbàlà àṣepé ayọ̀ èyí tí wọ́n tún ṣe inú ayé mi nípa gbígba Kristi Olúwa àti olùgbàlà mi ní òtítọ́ àti ní òdodo, èyí tí gbogbo agbára ìjọba òkùnkùn, ègún, èpè àti ìṣẹ́ ẹni bí ẹni búburú ó dópin. Wọn kò ní ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé mi mọ́ láti lè dá mi lẹ́bi àbí láti lè fi mí sùn àbí láti lè ṣe mí níbi àbí ohunkóhun kan ṣe tèmi jẹ́. Olúwa gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Mo mọ rírì rẹ, mo ṣe ìyìn lógo, mo sọ wípé o ṣe. Àní fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà rẹ tó ga tó lógo tí wọ́n ṣe nínú ayé mi, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ, àní nípa ìgbàgbọ́ mi, àti nínú Jésù Kristi, èyí tí mo gba Kristi Olúwa àti olùgbàlà mi, èyí tí mo sì bọ́ lọ́gbó tí ṣe ìdálẹ́bi àti ìfinisùn wọ́n bá gbogbo pátá, èyí tí mo jẹ́ ìdálẹ́bi ní gbogbo rẹ̀ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run láì nípa àánú àti ọ̀fẹ́ tó ga jùlọ. Ìjẹ́ pé kò tún sí ogun, ègún, èpè àti májẹ̀mú kan àdé àfinusùn ayé oníkan àti tó tún lè ní pàtàkì kan lórí ayé mi, lórí àṣẹ, lórí gbogbo ìṣẹ̀ṣẹ̀ mímọ́. Ìjẹ́ pé gbogbo pátá agbára àwọn ìjọba wọn àti ìpín wọn àní ète wọn gbogbo ó ti dópin, àní ó ti dasán lórí ayé pátá gbogbo ìṣẹ̀ṣẹ̀ mi. Àyíṣẹ́ mi àní ó yẹ sí gbòòrò nínú ògo náà àti àtúbẹ̀rẹ̀. Olúwa, mo ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa ó ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa ó ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní fún gbogbo àjọba ọ̀tá gbogbo tí wọ́n fòpin sí pátá lórí ayé mi nípa agbára àtàṣẹ, nípa ìgbàgbọ́ mi nínú Kristi Jésù Kristi, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Títí àìlè mọ̀ tí mo gbórúkọ rẹ, ó ṣe ọba àwọn ọba mímọ́ mímọ́ jọ, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ tí mo rí gbà nígbà gbogbo láti mọ borí àti láti mọ lékè gbogbo tí ń ṣe ẹ̀tàn àti àrékérekè àwọn ibi, láti mọ mú kí òpin kó tún mọ̀ dé bá àwọn tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú àti àwọn ìkà ní búburú lórí ọ̀rọ̀ ayé mi àti gbogbo ìṣètò nípa gbogbo ìtí mo sì ń dẹ̀ǹdà láre ní gbogbo gbà lóòrèlóòrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣé ayé rẹ, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní fún títóbi agbára rẹ nínú ayé mi, fún agbára rẹ nínú ayé mi, èyí tí wọ́n fi gbé mi ga, tó fi gbé mi, tó fi sọ mi dàgbà nínú rẹ. Ìjọ pé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní òpin dé bá gbogbo tí ń ṣe àwọn ẹni bí ẹni búburú, àwọn kòkòrò, àwọn agbára, àwọn àti ìjọba, àwọn àti èké wọn, bá gbogbo àwọn alátakò gbogbo lórí ayé mi. Jẹ́ pé ojoojúmọ́ àìlè mi sì ń dẹni dáláre àti dẹni dáláre ní ìgbélékè ní ojú nípa agbára àtàṣe rẹ. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ àìlè mi nípa agbára àtàṣe rẹ, èmi sì ń gbòòrò nínú ògo, nínú ọlá àti títóbi rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé Ẹ̀mí Mímọ́, àjùlọ ọmọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Atóbi jù, bàbá gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Mo mọ rírì títóbi rẹ nínú ayé mi, fún àṣepé iṣẹ́ ìgbàlódé ayé mi, ìdá tí wọ́n dá mi láre, ìṣelógo tí wọ́n ṣe mí lógo ọ̀tun lójoojúmọ́, nípa ìrúbọ àti ètùtù àtọmọbí rẹ̀ kan ṣoṣo tí wọ́n fà kalẹ̀ fún ìgbàlà aráyé. Ìjẹ́ pé ní ọ̀tún náà lójoojúmọ́, àní èmi di gbígbòòrò, Èmi di gbígbìn lẹ̀, èmi tó ń lágbára sí ju tẹ̀wá lọ, èmi tó ń ga, èmi tó ń ta, èmi tó ń lékè sáà sí lójoojúmọ́ ju tàtẹ̀wá lọ nínú ògo, nínú lánàá orere tí gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run láì sinmi àti láṣàrẹ̀ jẹ́ pé nínú ọ̀rọ̀ mi, àní ẹni tí ó lógo tó mi ò ṣe, ẹni tó ń ṣeré tó mi ò ṣe, àṣírí gbogbo ó di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ, mo sọ wípé o ṣe. Mo mọ rírì rẹ, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe. Èmi mọ rírì rẹ, mo gbé orúkọ, mo sọ wípé o ṣe. Bàbá, àní fún títí bàtà agbára inú ayé mi, àní fún gbígbà tó ń gba ayé mi là, àní fún iṣẹ́ àní bẹ́ẹ̀ pé ìrúbọ àti tuntun àti ìfaradìjìn, àní ọmọ rẹ kan so tí wọ́n fà kalẹ̀ fún gbàrà ìjẹ́ pé ó ṣiṣẹ́ gbàdúrà ayé mi, ìjẹ́ pé nípasẹ̀ rẹ̀ àní bàbá tí èmi jẹ́ ìdájọ́ pátá nígbà gbogbo ọjọ́ gbogbo, àní gbígbòrò èmi gbòòrò, gbígbilẹ̀ mi gbilẹ̀, títayọ èmi tayọ, lékè mi lékè sà, àìṣẹ̀ṣọ́ èmi ṣàṣọrò tó lógo tó ga jùlọ, àní ògo tẹ̀lékèdè orí òdo, àní ọbẹ̀ sì dílò fún mi agbada àṣẹ rẹ̀, èmi bẹ́ẹ̀ sì ṣàṣọ tọ́ka tó lógo tẹ̀lékèdè òṣèlú nìran mi, èmi bẹ́ẹ̀ sì rógo lòjọ́ ga tẹ́gbẹ̀rẹ̀ tó tẹ̀lékèdè orí ònìran mi. Agbára rẹ ni, títóbi rẹ ni, ìwà láì inú rẹ ni. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o, ológo jọ mo sọ wípé o ṣé o, Ọlọ́run ayérayé ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga, àní mo yàn ológo, mo sọ wípé o ṣé. Ìjẹ́ pé nípa agbára àti àṣẹ rẹ, àní mo dẹ́sùn tó ẹsẹ̀ pátá, àní mo dẹ́ ìdálẹ́ pátá, àní mo dẹ́ nípa pátá, nípa ìrúbọ àti ètùtù àti ìfàkalẹ̀, àní ọmọ bíbí rẹ kan ṣoṣo, ìjẹ́ pé àní ẹnikẹ́ni tó bá gbàgbọ́ jẹ́ ìgbàlà kò sí ewu tó bọ̀rọ̀ gbìdá níbi, ìjẹ́ pé ìdálẹ́bi kankan àti ìjọba òkun àti agbára kan, àní wọn kò ní ẹ̀tọ́ àtẹ̀kẹ́ lọ́wọ́ ẹ̀mọ́, ìjẹ́ pé pátá yẹn àní wọn dókò agbára àwọn àtijọba àti ìgbà àwọn gangan, àní òpin dé bá wọn lórí àṣẹ ibi tí mo sì gbòòrò, tí mo bẹ̀ sí gbilẹ̀, tí mo bẹ̀ sí tayọ, tí mo bẹ̀ sí lékè nípa àti àtàfà àṣẹ rẹ, agbára rẹ, tuntun àti wàláyé rẹ, ògo, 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 ìyàn láti pẹ̀lú fún ọkàn mímọ́ ẹ̀yà gba ọpẹ́ àti ìyìn mi títí lè bí ọmọ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣedé mi jì mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, àánú gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi yá sọ mi di mímọ́, àánú gbogbo tí ń ṣe àṣírí mi yá sọ mi di mímọ́, tí gbogbo agbára ni èyí tó fi jẹ́ ọ̀nà, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá bójú wò láti orí tèmi mọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Fún ògo àti ògo rẹ, Ọlọ́run dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú wípé bàbá, àánú nìkan ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, ó yá dáríjì mi, sọ mi di mímọ́. Èyí tó pé àìní gbogbo ọ̀nà àìmí jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ, ní gbogbo èmi ṣe búburú níwájú rẹ, ní gbogbo àìmí wà dára níwájú rẹ, bí wọ́n ṣe dáríjì mi tó, Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, bàbá, dáríjì mi, ó yá sọ mi di mímọ́ ní gbogbo orúkọ Jésù, Olúwa sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, nítorí ògo àti ìyìn lógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ṣe fún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, kí n di mímọ́ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ bíi búburú àdára gbogbo, ó yá kó máa di píparẹ́ láì kù sí ibi kankan. Èyí yòówù kówù tá lè mọ kọ nípa tèmi, àbí ìta ń kọ, àbí ìta ti kọ, èbí ìta tún lè mọ kọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàní àmì gbogbo ègún èpè àti májẹ̀mú gbogbo ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, ó yá àní kí gbogbo di ohun tí kò sí, ohun tí a kò rí, ohun àtẹ̀pọ̀, ohun ìgbẹ́ pápátá. Yẹn pé òpin kó túbọ̀ mọ dé bá agbára àti ọba pápátá ju tàtẹ̀yìnwá lórí ayé mi. Ìtú pé ìwọ sá ti rà mí padà lù pátápátá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, àní wọn kò tún gbọdọ̀ lè rúra kankan mọ́ nígbà gbogbo, yá kó mọ di ohun àtẹ̀pá àtẹ̀gbé ju tàtẹ̀yìnwá lọ lórí ayé mi, lórí àdúgbò ìṣèjọba pátápátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ohun gbogbo tó wà nínú ayé mi tí kò fògo àti fún Ọlọ́run tí wọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ sí, tipá tìkúùkù, Olúwa mú wọn kúrò nínú ayé mi. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́, mú wọn kúrò nínú ayé mi, tipá tìkúùkù fọ́ wọn dànù kúrò nínú ayé mi. Eruku tó kéré jùlọ kó má ṣe kù ní pé yóò kọ ẹyọ kan. Ayé mi kó di mọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Èyí tó wá tún dàbí ẹni pé tó ṣe pàtàkì wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára jù, tó tóbi jùlọ, tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n fún ògo àti ògo rẹ̀, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, àìníbikíbi yòówù kówù tí mo bá jẹ́ lágbàáyé ṣe. Kí lè mọ jẹ́ àwòkọ́ṣe rere èyí tí ọ̀pọ̀ mú kí ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ènìyàn kó mọ dẹni ìgbàlà pẹ̀lú fún èrè ìjọba ọ̀run àti fún ògo àti ògo rẹ̀. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, èyí ṣe pàtàkì jùlọ. Òmíràn tó tún dàbí rẹ̀, Ọlọ́run, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ju tàtẹ̀yìnwá lọ. Túbọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí n mọ́ dá láre gbà, kí n mọ́ dẹ̀ dá láre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú gbogbo yòówù kówù kí n lè mọ̀ ṣe. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti tí ènìyàn gbogbo pátápátá. Ó yá jẹ́ kí tó mọ̀ rí bó ṣe rí gbà. Ayé mi kó tó wá mọ̀ ní tẹ̀síwájú rere bó ṣe ń tẹ̀síwájú rere lọ.
Ògo kó tó wọn jẹ́ tìgbò jẹ́ tún ayé mi, ẹ̀rí ayọ̀ mi kó tó wá pọ̀, ìtòlógo tó ga jù àti wá lọ. Bí ọjọ́ àti òòrùn ṣe ń yọ tuntun lójoojúmọ́ àti òṣùpá àti ìràwọ̀ tí kẹ́nikẹ́ni ò ṣe dá wọn dúró àbí jí wọn àbí gbé wọn pamọ́ ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kébì kí wọn náà kí wọ́n mọ yọ tuntun gbogbo agbára tó fi ń jọ́ lọ nínú ayọ̀ àtàfẹ́ àti ẹ̀mí àti ìtura àti ìdáláre rẹ. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò ní ṣí láti lè gbé pamọ́ àbí gbé àbí bómi mọ́lẹ̀ àbí dí mi lọ́ àbí dí mi lọ́nà. Ògo mi kó a mọ yọ tuntun lójoojúmọ́ gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún. Àyà ṣe fún mi ní ọ̀tún gbogbo agbára tó fi jẹ́ òtútù àṣẹ wa lọ. Àìrínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tọ́ba gbogbo májẹ̀mú ìrúbọ kan àti òtútù ìrúbọ àtútù mẹ́rin tó ta ṣe ní Káfárì ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun gbogbo agbára tó fi ọba ṣe fún mi nínú ẹ̀jẹ̀ ní orúkọ Jésù Kristi. Ayé mi kò dín mọ́ pátá ju àti wá lọ. Ayé mi kò dín mọ́ pátá ju àti wá lọ. Àní kí ni gbogbo tó lè mọ jẹ́ àwọn àkànṣe búburú àdára gbogbo pátá èké ìta akọni àbí tá a kọ àbí tá a tó lè mọ kọ Olúwa gbogbo ẹ̀ àìkọ́bọ̀ ti pé parí àìkọ́bọ̀ ti ohun tí ó lágbára àti ibi tá à ń kọ́ sí àti ohun tá à ń kọ àti ohun tí ń kọ àti ohun tá à ń fi àti ibi àti gbogbo àti àwọn tí ń bẹ náà àti tá a bẹ̀rẹ̀ gbogbo kọ́mọ ti pa nípa agbára tàṣẹ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ bàbá ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Àìní ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Ìrúbọ kan tí ó tún sí ìrúbọ mìíràn tí ṣe ti Jésù Kristi tó ṣàṣẹ ní Káfárì ni. Bàbá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Kí ni gbogbo tó lè mọ jẹ́ iṣẹ́ àṣeparí àwọn ènìyàn agbára ìjọba kò ìkún ẹgbẹ́ ègún èpè àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo pátá èyí òkú àwùjọ tá agbègbè ní tìjọ ní àní torílẹ̀-èdè ní tìlú ní àní tí àwọn ojú ọ̀nà gbogbo tí mo lè mọ làkọjá tí mo ti làkọjá ní ẹ̀yẹ yẹra yìí bàbá tí yàtọ̀ sọ gbogbo dáadáa agbára pátá lórí ẹ̀mí pátá tí wọ́n lọ àyà sọ gbogbo dáadáa láṣẹ pátá lórí ẹ̀yìn tí wọ́n lọ àní òpin kó tó mọ̀ dé pátá tí wọ́n lọ yàtọ̀ sọ gbogbo dáadáa tẹ́pá tẹ́gbẹ́ pátá lórí ẹ̀sìn lórúkọ Jésù Kristi àti lórí ayé mi lógo ṣe bẹ́ẹ̀ àní láyé àti láyé mo pè ní àǹfààní àti lè rúra débi kí wọ́n sọ pé wọ́n lè gbéra mọ́ lórúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi gbogbo àwọn tó fi yà ṣe fún mi bàbá ọmọ ẹ̀mí mọ́ tí bàbá tó fi jẹ́ mi ní wọ́n ṣe bẹ̀rù ni àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìtọ́ májẹ̀mú gba ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ kan tí ó tún rúbọ mìíràn tí ń ṣe ẹ̀ṣẹ̀ tó ta sẹ́ẹ̀lì Káfárì ni. Olúwa bàbá mi mọ́ àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní ẹ̀jẹ̀ Jésù tó wá tó fi jẹ́ lọ́rọ̀. Kí ni àwọn kan tó wà nínú ayé mi èyí tí ìwọ Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí tí òfògùn àti fún Ọlọ́run tí inú òdùnmọ́ wọn nínú ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ti pa ti kúkú Ọlọ́run ayé ya wúwo ti gbogbo kó nínú ayé mi ẹ̀yà fún ọ̀dànù kó nínú ayé mi eruku kan tó kéré jùlọ bàbá àìmọ́ ìkọ́ sẹ́kù nínú ayé mi eruku kan tó kéré ọmọ ìkọ́ sẹ́kù yóò kọ̀ ẹ̀kọ́ nínú ayé mi ayé mi kò di mọ́ pátá fún ìwà àti inú ògo rẹ àní gbogbo èrò mi ìwà mi ọ̀rọ̀ mi àkójọ pátá fún ìwà àti inú ògo rẹ sẹ́ ìjọ àti wà tán síbẹ̀ àní ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àti ẹ̀rọ ọkọ̀ṣeré ìtọ́lágbá tó ga tó tóbi yọ èyí tó ń tuntun sí lójoojúmọ́ tó sì lágbára sí nígbà gbogbo ní ojoojúmọ́ àní fún ògo àti inú ògo rẹ nígbà gbogbo nínú rẹ àní fún gbogbo láti níwájú gbogbo ènìyàn gbogbo àní àwùjọ gbogbo ní àgbègbè gbogbo àní kí mi lè mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere pátá fún ògo àti inú ògo rẹ sẹ́ ìjọba rẹ kọ́ mọ̀ sí bọ́sọ̀ mọ́ nípasẹ̀ mi àmúyẹ gbàlá àwọn ènìyàn àní wọ́n ti mọ dẹni gbàlà àní wọ́n ti mọ yípadà sọ́dọ̀ rẹ àní láti mọ gbénu fẹ́ ìtìjọ àwọn tí mo jèrè ìjọba rẹ pẹ̀lú ìtí ó mọ mú kí ayọ̀ kọ́ mọ pọ̀ náà lójoojúmọ́ ní oṣù ní ọ̀tún ní orúkọ Jésù. Èrè bọ́ mi ìwẹ̀nùmọ́ ọ̀tún tí wọ́n bá tó yá ṣe fún tí wọ́n bá tó fi tó náà ní orúkọ ti Jésù Kristi. Bàbá àní wàá tó wọ́n dá mi lájú bó ṣe dá mi lájú lọ jẹ́ kí mẹ́ta gbọ́ bó ṣe dá lájú gbà lọ àìkí mọ́ dá lájú gbogbo rẹ̀ àní wájú ẹni kí mo lè wá àní bí yóò kó àní gbogbo tí wọ́n máa ṣe tí gbogbo agbára tó fi jọ́dọ̀ àní tí ọmọ mú kí ayé mi àní kọ́ mọ fọ́ tuntun lójoojúmọ́ èyí tí ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ nígbà gbogbo èyí tí mo sì mọ ní ẹ̀rí tọ́ka tó lógojo ní ológojo nígbà gbogbo rẹ̀ bàbá ní ògo tó mọ dá mi lájú bó dá mi lájú àti mọ mú mi dá lájú bó ṣe gbà lọ yẹ kí mo jẹ̀ dárí bó jẹ̀ dárí ní gbogbo ọ̀nà nígbà gbogbo níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí a máa ṣe níbi yóò kó kiri ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá mẹ̀mí mọ́ àní ìrìrì bọ́ bí ìwẹ̀dùmọ́ ọ̀tún àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sẹ̀ nígbà tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìrúbọ kan àti kò tó sí ìrúbọ tuntun mìíràn mọ́ àti tó borí gbogbo ìrúbọ tó bá gbogbo májẹ̀mú gbàjẹ́ Olúwa à ń ṣe ìrúbọ àti mẹ́mọ́ tuntun nínú ẹ̀jẹ̀ yìí ètí ti Jésù Kristi sí Násárẹ́tì náà ètí wọ́n fìlà ń padà àìní iye kan ètí kìdí bàjẹ́ bí wíwá àti fàdákà ètí kò sì lábàáwọn kankan. Ọlọ́run oore ọ̀fẹ́ àánú ojúre ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbígbà àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo akítúmọ̀ rí bó ṣe rí gbà lọ akítúmọ̀ rí bó ṣe rí gbà lọ akítúmọ̀ rí bó ṣe rí gbà ayé mi akótó àmọ́ gbilẹ̀ kótó àmọ́ gbòòrò kótó mọ́ta ṣe nínú ògo ju bó ṣe àdókò àníkáyè kótó àgbà láti mọ̀ ṣe bó ṣe rí lọ àìkí tó mọ̀ kọ́ ní bùkún rẹ̀ bó ṣe pẹ̀lú kọ́ àní ògo ìkótó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ àìbí ọjọ́ àti òru ṣe yọ tún lójúmọ́ pẹ̀lú òṣùpá àti ìràwọ̀ àì pẹ̀lú ògo tún lójoojúmọ́ ayé tìmílẹ̀ àkóbẹ̀ sí bọ̀ yọ tuntun àwọn ògo tún àti gbéga tún àti ilé àtúnà àti ìrìnàjò àṣojú ọmọ rẹ̀ àkótó mọ̀ yọ tún kótó mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo tuntun lójoojúmọ́ èyí tí ògo àti òsì mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀rẹ̀ tí ògo òsì mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀rẹ̀ bàbá àní orúkọ jẹ́ oore ọ̀fẹ́ àánú aṣojú kí mọ̀ rí mọ̀ ṣe kógo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀rẹ̀ àti èmi sì mọ̀ yàn òṣì bàbá mi má tó kọ́ ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún nẹ́mìí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, òpin yóò tún máa dé bá gbogbo agbára yòówù kó wù kó jẹ́ tó lè mọ pẹ́rẹ́ ní àtakò àbí ìyọ̀rọ̀ àbí ìnira fún ayé mi. Ìyẹn pé gbogbo àkígbà tí omi ìbá tún dé pé àwọn agbára yìí wọn kì í tán, bọ́ọ̀kan rẹ̀ ti ń kú lọ kó tún mọ̀ dìde. Olúwa tún nẹ́mìí mímọ́ àti agbára sínú ayé mi jẹ́ pé pátápátá yányán Gbogbo agbára tá à ń pèrè ní tí wọ́n ń pèrè ní àtakò ayọ̀nà lójú ọ̀nà ṣeré àti gbígbà tógo, ojoojúmọ́ lòpin ọmọ dé bá wọn ní ọ̀tún ní ọ̀tún ní rere lábẹ́ yòókù fún tí mo kí mo ti lè pọ̀ tó ìgbà pẹ́ yòókù ọ̀nà yòókù kó lè mọ gbà yọ. Olúwa, tún lẹ́yìn bàtà agbára sùn sùn ayé mi ṣe. Olúwa, kí gbogbo agbára wọ̀nyí kó mọ dé bá wọn ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ti ń rúra. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ̀ agbára àti náà mọ̀rẹ́ mo béèrè fún bàbá àdí lẹ́yìn àtàgbàrà ayé mi Olúwa kò tó àtúbọ̀ tún lẹ́yìn àtàgbàrà sọ ayé mi ṣe. Àní àkọ́tọ̀ agbára tẹ́ mo béèrè àtúbọ̀ kún mi fún lẹ́yìn àtàgbàrà ní ọ̀tún, àtúbọ̀ tún lẹ́yìn àtàgbàrà ayé mi ní ọ̀tún àti ní orúkọ Jésù Kristi. Àní nígbàgbọ́ ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ń ṣe agbára àtakò yọlọ nínú àti ayọlẹ́nu ní àní òdò àbòjìnà lójú ọ̀nà ṣe àtìgòrè àkómọ ní àkómọ di òkú àìkómọ jẹ́ lágbára pátá. Àní òpin kó tó bọ̀ dé máa bó sì dé bá wọn lọ. Àní ìyá ìtì àtọ́ sí àwọn tilẹ̀, àní òmíràn tó láti fẹ́ gbé, àní kí òpin ọmọdé máa gbé lọ, àní gbogbo kí wọ́n di òkú, kí wọ́n di ohun tí yóò ṣe pápátá rárá tí wọ́n gbà tí wọ́n lọ. Bàbá, iná mi mímọ́ àtàgbára tí orúkọ Jésù ti sọ gbogbo àwọn ìkànnì àwọn alátakò àwọn ibi búburú ni, àní mú kí òpin kó dé bá wọn alálágbára àti àwọn tí yóò ṣe lórúkọ Jésù. Àtún náà àtàgbára ayé mi, àní láti mọ mú kí òpin kó máa dé bá gbogbo agbára àti yọlọ́ra ní àtakò pátá ní gbogbo rẹ̀ nígbà gbogbo ní gbogbo ayé mi. Iná mi àtàgbára ni mo bèrè bá tún wọn dá sọ ayé mi. Iná mi àtàgbára ni mo bèrè bá tún wọn dá sọ ayé mi. Iná mi mímọ́ àtàgbára ni mo bèrè fún ayé bá tún wọn dá sọ ayé mi. Èyí tí ọmọ fi òpin sí gbogbo agbára yọ lẹ́nu àìnára alátakò àwọn adínáwó àtàkò àwọn anára àwọn apẹ̀rọ̀jà fúnra ẹni àwọn afẹ́ àkókò ẹni ṣòfò, àní àwọn tí mo ṣe kíni, àní tí mo wà láti mo mú kiri àìkọ́ jẹ́ ìtìkọ́ jẹ́ tènìyàn, àní tí mo ń dájẹ́ àtakò fún yẹn níbi rere ní ojú ọ̀nà ìṣeré ojú ọ̀nà ògo. Bàbá, iná ìmọ̀ àtàgbàdà àlọ́ àtúnwọ̀n dá sọ ayé mi tí wọ́n bá sọ náà, àní láti mọ sọ gbọ́ láti mọ fòkú sí gbogbo agbára ní gbogbo ọjọ́ gbogbo níbi yòókù tó bá tí gbogbo agbára tó fi jọ́ lọ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa, àní ibi yòówù kó wà ní gbogbo tí màá ṣe, gbogbo tí ń ṣe àwọn agbára àtakò, agbára ayọlẹ́nu, ànínára, àfòrẹ́ni, kí wọ́n mọ di ohun tí kò ṣì yẹn ni pé òpin kọ́ mọ dé bá wọn, kí wọ́n mọ̀ lè fara hàn pàápàá. Tí wọ́n bá ti lè fara hàn, ó túmọ̀ pé òpin dé bá wọn nìyẹn. Nínú gbogbo tí wọ́n bá ṣe, nínú gbogbo tó bá ṣe, níbikíbi tó bá wà, tí wọ́n bá ti lè farahàn, òpin dé bá wọn yẹn. Èyí tó túmọ̀ sí pé kì í ṣe pé wọn ò ní wà níbẹ̀, wọ́n wà níbẹ̀, ṣùgbọ́n wọn ò ní lè ṣe kankan ìtò nìkan ṣe pẹ̀lú àtakò láti mú kí n gbáre kó gbáre, kó ṣe rere, kó ṣàṣeyọrí, kí n ṣàṣeyọrí. No, no, no. So jẹ́ kí èrò kó ṣí láti lè fi tara gbàdúrà. Ìwọ tó lógo tó fẹ́ lò ní o, ìwọ tó ṣiṣẹ́ tán àti lògo lè gbà kúrò ọmọ wọn kó lé mi lọ́wọ́ kí lè mọ̀ bọ́ọ̀lù ìgbà tó bá ṣe tán máa dá padà fún ọ, ṣùgbọ́n èyí tí mo ti lò bẹ́ẹ̀ nìkan kan mọ́ ń béèrè lọ́wọ́ mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná mi mímọ́ àtàgbára inú ayé mi ò tó wá túbọ̀ tún iná mi mímọ́ àtàgbára daṣọ ayé mi ní ọ̀tún àti wá lọ sí ìjẹ́ pé gbogbo mi kí tó bá àti gbogbo tí wọ́n bá ṣe, gbogbo tí ṣe agbára yóò lónà ní àtakò ni, àní wọ́n di ohun tí kò ṣe, wọ́n di ohun tí kò ní agbára kankan, àní òpin ọmọdé bá wọn ní gbogbo ọ̀nà òní ní rí iṣẹ́ kankan ṣe lórí ọ̀rọ̀ ayé bẹ̀rẹ̀ tó ṣe láti mọ takò mi, láti mọ dìbò, láti mọ ta mú mi ṣàṣírí ayọ̀ òkúkọ ìyá kò gòsì mọ̀ jẹ́ tẹ̀pọ̀ bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àtàgbára ẹgbẹ́ ayé mi ò tó. Ìdí mo ti ń tẹnumọ́ tí mo ṣe ń ké tí gbogbo bá tó mi àtún iná mi àtàgbára sọ ayé mi bá wọ mi mọ́, àìtún iná mi mímọ́ àtàgbára sọ ayé tí gbogbo tó fi jọ lọ, àtún iná mi àtàgbára sọ ayé ní gbogbo ọ̀nà tó wà fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ya àní gbogbo ohun tó máa ṣe bí yòókù òkè àti gbogbo agbára tó fi jọ lọ́rùn, ya gbogbo tí pèrè ní àtakò àti gbogbo agbára tí ó máa ti gbé máa takò àti náírà yóò lọ́nà àfúrẹ́ ni, àyà kí wọ́n jẹ ohun tí kò ṣe, àyà kí wọ́n jẹ ohun tí ò lágbára, àyà kí wọ́n jẹ ohun tí ò ríṣẹ́ kankan ṣe nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. Ìdí mo ti pé àtún náà ìmọ̀tàgbára sọ ayé mi, bàbá, tún náà ìmọ̀tàgbára sọ ayé mi, Olúwa, tún náà ìmọ̀tàgbára sọ ayé, àní gbogbo kíbi tó bá ní gbogbo tó máa ṣe ṣe, àní gbogbo tá à ń pè ní ayé lọ́nà ní àfogunjà ní àdàkọ ní ìrẹ́ ẹ̀dá, àní àdínlọ́wọ́ àdàlà kó ní ṣòfò, àní kí wọ́n jẹ ohun tí kò ṣe, àní kí wọ́n jẹ ohun tí ò lágbára pátá, yẹn pé àní kí òkè kọ́ mọ dé bá agbára wọn pátápátá nígbà gbogbo ọjọ́ gbogbo ibi yòókù òkè àní òkè tó máa ṣe. Bàbá, tún náà ìmọ̀tàgbára sọ ayé mi, àní tún náà ìmọ̀tàgbára sọ ayé mi, ẹ̀yà tún náà ìmọ̀tàgbára sọ ayé mi, àní náà ìmọ̀tàgbára mo bèrè fún àtúnwọ̀n dá sọ ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Ọlọ́run, tún nẹ́mìí mímọ́ àtagbára sínú ayé mi ṣe ní gbogbo ọ̀nà, kí gbogbo tí ń pera ní ìjọba, agbára, ìgbìmọ̀, àní ẹ̀mí èyí òwú kó wù kó jẹ́, mọ́ wájà tí mọ́ ọkọ̀ wọn, àní èyí òwú kó wù kó jẹ́, kí wọ́n di àní ohun tí kò sí, kí wọ́n mọ di òkú ohun tí àwa ta kò rí nínú rere gbogbo tí wọ́n bá ṣe lójú ọ̀nà ṣe rere pátápátá gbogbo pátápátá.
Wò ó, tí wọ́n bá ti di ohun tí kò sí, tí wọ́n di ohun tá kò wá tá kò rí, gbọ́ mi, kò síbi tí wọ́n lè wà, kò síbi tí wọ́n ti lè mọ̀ kóra jọ, kò sí bí wọ́n ṣe fẹ́ pọ̀ tó. Wọn kò lè dí ọ lọ́wọ́ láti ṣàṣeyọrí, láti ní kí n tó fẹ́ ní, nítorí pé kí ni òpin ti dé bá agbára wọn ní jẹ́ báyẹn. Tó nẹ́mi mímọ́ àtàgbàdà sọ ayé mi ní ọ̀nà tó gbà pọ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni àìníṣẹ́ kò ní ṣe ròyìn, kò ní ṣe sọ, kò ní ṣe wò tán. Nínú gbogbo tí wọ́n bá ṣe, nínú gbogbo ìgbésẹ̀ gbogbo lórí ìdáwọ́lé gbogbo pátá, lórí gbogbo rere pátá, àní gbogbo tí ń jẹ́ agbára àtijọba àti gbìmọ̀ àní náírà yọ lẹ́nu alátakò rere àfàkókò ìṣòfò ìyá kí wọ́n di ohun tí kò ṣì, kí wọ́n di ohun tí àwọn àtakò rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi ní gbogbo ọ̀nà ya, tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi tí gbogbo apá tó ya, tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Àìrí gbogbo ojú ọ̀nà ṣe rere mi, àìrí lórí gbogbo ìdáwọ́lé mi, àìrí lórí gbogbo rere mi, àìrí lórí gbogbo ara rere mi, àìrí gbogbo oyún rere mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìrí kí gbogbo tí sagbára kòkòrò ìjọba òkùnkùn àdàkọ àìnára yọ lẹ́nu àbí gbogbo rẹ̀, àìrí kí wọ́n jẹ ohun tí kò ṣe, àìrí kí wọ́n jẹ ohun tí àwọn àtàkùn rí mọ́, yẹ pé kí wọ́n sọ gbogbo àìrí pátápátá yẹn, àìrí kí wọ́n di àìní tí agbára wọn tí agbára kí wọ́n jẹ́ tó ti dópin òpin dé pátápátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àìrí ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bèrè lákọ̀tún ọ̀yà tó wọn dá sọ́ọ̀tì wà wá tóbi ọ̀run. Àìrí gbogbo ọ̀nà àìní ṣòro mi, àìní lójú ọ̀nà gbéga mi, àìní lójú ọ̀nà ṣeré mi, àìdálọ́ àdálẹ́ mi, àìní mú ìyá ìrẹ́rẹ́ ìmúṣẹ ìrẹ́rẹ́ mi, àti àṣírí mi, àti gbogbo adé ọ̀tún lóṣù ni ọ̀yà àìní gbogbo tí ń pẹ́ra ní àjọba ìjọba àtàgbára àti gbìmọ̀ àti kọ́ra àjọpọ̀ ìka àìní bí búburú ni àìní láti mọ̀ sí àtọ̀kọ́ láti mọ̀ sí láti mọ̀ sí jìnnà láti kó wọn fà kó àtijọ́ orí mi ṣòfò, àìkú mo di ohun tí àwọn àtakò rí, àìtí mo di ohun tí kò ṣe, àìtí mo di ohun tí àìní àkógbúrò wọn mọ̀, ìyẹn pé àìní òpin dé bá gbogbo tí sagbọn pátá ní ọ̀tún kò kó mọ̀ dé bá ní gbogbo nípa gbogbo, àìkú mo di ohun tí ó ṣe, àìtí mo di ohun tí ó lágbára, àìtí mo di ohun tí àwọn àtakò rí yóò orúkọ Jésù Kristi. Àìní tí wọ́n tó kọ́ ní kókó, àìní tí wọ́n jẹ́kọ̀ ní kókó, àìbí yóò kó mọ̀ kó àjọ yẹn kàn mí, àìkú mo di ohun tí kò sí, tí mo di ohun tí kò àtakò wá àtakò wá àtakò rí mọ́ yóò orúkọ Jésù. Ìtẹ̀síwájú tó wà tí wọ́n sì bẹ̀ tẹ́tí gbàgbàdà ṣe lẹ́sẹ̀ Olúwa tó lẹ́yìn àtàgbàdà fún ayé mi, ìdẹ́ ìmàtàgbà mo béèrè fún agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó nẹ́mi mímọ́ àtàgbàdà fún ayé mi. Gbígbòòrò kémi tó àmọ́ gbòòrò ju tàti wá lọ. Gbígbìnlẹ̀ kémi tó àmọ́ gbìnlẹ̀ tàti wá lọ. Títayọ kémi tó àmọ́ tayọ tàti wá lọ. Ṣíṣàṣeyọrí kémi tó àmọ́ ṣàṣeyọrí tàti wá lọ. Lílékè kémi tó àmọ́ lékè tàti wá lọ. Nínú ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, oríire, àṣeyọrí pápátá, gbogbo rere mi yakọ̀bọ̀ wá sí ìmúṣẹ láì múra kan oyún rere mi kó má di bí fún mi láì múra sí wá sí wọn bíbí fún mi láì múnira àti wàhálà kankan dání nígbà gbogbo. Ìrànlọ́wọ́ gbogbo tẹ̀mí ni ya kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, kọ́ bẹ̀ sí wọ́n tó máa kí bẹ̀ sí wọn gbà láì múra àti ìdààmú kankan dání nípa agbára àtàṣẹ kí ògo yóò sì máa jẹ́ tiẹ̀ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ àkọ́tún ni mo béèrè fún. Èyí dẹ́ mi àtàgbà ní àkọ́tún ni mo béèrè fún. Tó dẹ́ mi àtàgbà sọ ayé mi, ẹ̀yà kún mi fún agbára tí ẹ̀mí ní ọ̀tún, tó dẹ́ mi àtàgbà sọ ayé mi ní ọ̀tún, dá agbára tí ẹ̀mí rẹ̀ padà sọ ayé mi ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ ayé ò bàbá ọbẹ̀ mi mímọ́ àìní tútù àti wọn ní orúkọ yà kẹ́mi tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò lọ, àyè tó àti wọn kí wọ́n tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò lọ, àyè tó àti wọn kí wọ́n tó alágbára sí bó ṣe lágbára jùlọ, àyè tó àti wọn àyè kí mo tó mọ lẹ́kẹ̀ẹ́ kí mo tayọ kí mo tó ní àṣírí àti wọn lọ títí àti wọn àyè rẹ rere ń bọ́ àyè oyún rere ń bọ́ bá dábàá àgbẹ̀ kọ́ bẹ̀ sí wá sí mi kọ́ bẹ̀ sí ibi fún nípa àgbàtì ní ayọ̀ tẹ̀lẹ́fà àyè láì mú ní àti ìwádà kọ̀ọ̀kan dání Olúwa, àyè nínú ògo tó ga tó gbilẹ̀ tó lọ́gbẹ́ tó lójú wọn tó tayọ tó lògo jùlọ, àyè ṣe ṣàṣọ pé mo tó àmọ́ ṣàṣọ tó ga tó lògo tó tóbi tó lògo jùlọ, àyè ní oríire gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti ṣe fún mi nípa àgbàtà ìjùjà àti wọn nínú ògo náà tó ga jùlọ, àyè ní gbogbo náà kẹ́mẹ́ gbòòrò ní gbogbo náà, àyè nígbàgbọ́ ìtẹ̀síwájú tó lògo tó bẹ̀ tètè bó jẹ́ tèmi lọ nínú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ni Olúwa bá tó tún wọn dá sún ìjà tí wọn lọ, àyè iná ẹ̀mí àtàgbára àti wọn yàtọ̀ dá sún ìjà tí wọn lọ, àyè tó tún mi wá tó tún mi kún fún agbára tí mo kọjá àti wòye àti wòye lọ yóò àti wọn ti wọ́n bá tó fi jọ lọ́rùn kó ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀ ẹ̀ ló sì mọ̀ gbórúkọ ya ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́mi mímọ́ àtàgbára sínú ayé mi. Nínú rẹ̀ á túbọ̀ sọ bí di àpáta jìgbòlù iná àtàràjò lórun láti mọ kọlù, láti mọ lọ lúrú, láti mọ jóru tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé ìkéyìí tó bá kọlù mi àfọ̀tútù. Wo fi ìtara gbàdúrà yẹn sórí àwọn tá à ń pè ní alátakò yẹn. Kìí ṣàwọn tó lè rí lójú báyìí o, kìí ṣàwọn tó lè mọ̀. Àwọn ẹ̀mí tá kò lè fojú rí ni wọ́n. Wọ́n lè máa gbé ènìyàn wọ̀ láti máa fi ṣiṣẹ́ titi wọn. Sórí àwọn èèyàn tí wọ́n ń gbé wọ̀ láti máa fi ṣiṣẹ́ tiwọn yẹn, láti fi rú ọ lójú ni o. Nítorí pé wọ́n ti mọ̀ pé tí wọ́n bá gbé ẹnìkan tí wọ́n bá fi hàn tó tàn fara tí wọ́n tó orí ó ń tàn wípé ẹni yìí òun ló wà lára àwọn tí ń ṣe mí, òun ló wà tí ń ṣe tí ń mẹ́jọ mẹ́ka tí ń lù káàkiri.
Òun ló fojú, òun ló ranjú mọ́, òun ló títí tiẹ̀ lọ́mọ bá káàkiri. Àwọn sì ń bẹ ibi tí wọ́n gbé báṣẹ́ lọ lẹ́yìn. Ibi tí wọ́n gbé ranjú mẹ́nìkan pé ọ̀tá rẹ ni, ọ̀tá rẹ ni, ọ̀tá rẹ ni. Àwọn ṣe kíni? Àwọn tí ń gbọ̀nà ẹ̀yìn láti mọ fogun jọ. Ṣùgbọ́n tí ọba kún fún agbára àti mímọ́ tó jẹ́ alágbára nínú Ọlọ́run, tó jẹ́ àpáta nínú Ọlọ́run, iná àtàjọ̀dún nínú Ọlọ́run alààyè, gbọ́ mi, ẹni tó wà níwájú rẹ̀ kọ́ ló dojúkọ, bí kò ṣe pé ẹ̀mí tí ń bẹ nínú rẹ̀ ló dojúkọ. Àwọn gangan tí wọ́n bá ti rí ọ, wọ́n ti mọ̀ pé àwọn kankan jẹ̀gbọ́n. Wọ́n kò tó pé kí ni ó lè mọ bó lè ṣe dojúkọ wọn àti ọwọ́ ìjà tó ṣe kí ni tó yọ láti fi kàn wọ́n ní kùsà, ìkùsù láti fi yọ gbogbo eyín wọn. Gbọ́ àwọn kíni o, ò lè tí ì dá lákọ̀ọ́kọ́ bò tán kó kò ní dó dẹ́lẹ̀kejì yọ sá lọ. Èyí tó bá dá lákọ̀ọ́ bò tó bá dúró, nígbà tó bá dẹ́lẹ̀kejì bò báyìí, sórí tó bá ń gbẹ́rẹ́ kẹta bọ̀, òní nígbà tí ó kóra níwájú rẹ̀ nítorí pé àwọn kíni gangan wọn ò fẹ́ràn yà. Tó bá yọ, káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára ní àkọ́túndà. Ju tàtẹ̀yìnwá ya tún mi kì fún iná ẹ̀mí àtagbára, tún iná ẹ̀mí àtagbára sínú ayé mi. Bàbá, nínú rẹ̀ kí tó wá di àpáta jìgbòlù, iná àtàràjò tuntun láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru tóru tóru. Ìjẹ́ pé èyíkéyìí yóò wù tó ló mọ̀ pé àlejò boko àwọn kan ní bíbí, àní kíkọlù, àní kọ́mọdé kíkọlù, kọ́mọdé lọ́ọ̀tún, kọ́mọdé jóru tóru tóru. Èké tó bá kọlù bí abẹ́ ohunkóhun kan sí mi kọ́mọ fọ́tún láì látúnṣe kankan, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún lásìkò. Bàbá, tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi tí gbogbo tó fi jọ ya, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi ọ̀yà nínú rẹ pọ̀ sọ mi di àpáta jìgbòlù. Iná àti àjò rẹ wọ́n bá dánú rẹ, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlùlù, láti mọ jóru tẹ́rù tẹ́rù, o gbogbo yóò wà àtàgbà ìjọba ìjìgbè yóò wà àti yóò kó tó lọ pẹ̀lú àwọn kàyẹ̀rẹ̀ kó wà níbẹ̀ níbẹ̀ gbogbo ìjọba pé àyèké tó bá dánwò láti kọlù bá bí ó kó ṣe mi, àyè fọ́ tuntun, àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá, tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, àyè tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, àtúnyọ tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, èyí iná ẹ̀mí àtàgbára ni mo bèrè fún, yà tó wọn dá sọ ayé mi ní gbogbo ọ̀nà, yà tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, àyè tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, wọ́n bá sí yà tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ mo bèrè fún bàbá, lórúkọ yà tó wọn dá sọ ayé mi, èyí iná ẹ̀mí àtàgbára ni mo bèrè fún ayé bàbá, tó wọn dá sọ ayé mi ní gbogbo ọ̀nà tó wà fi yà tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ àní kí wàá tó sọ mi dá àpáta jìgbòlù ní àtàjú rẹ láti mọ kọlù, àyè láti mọ lò, láti mọ jó tó tó ìjẹ́ pé ìké tó bá kọlù bá bí ó kó o sì mi àdé àmọ́ fọ́tún láì ní àtúnṣe kan tí gbogbo agbára tó fi sọ̀rọ̀ ìtò ògùn àyè ó sì mọ̀ jẹ́ tó pa gbogbo jẹ́ tirẹ̀ lọ. Bàbá, tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi, ní ẹ̀mí àtàgbára ni mo bèrè fún àtúnwọ̀n dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi. Nínú rẹ̀, á túbọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ búburú, àwọn ìka ẹni, àwọn ègún. Gbogbo wọn pé tá à ń pè ní ibi ni. Ìyẹn pé kí ni ẹnikẹ́ni àbí ohunkóhun kan kò tún gbọdọ̀ sí láti lè yọ mí lẹ́nu àbí ohunkóhun kan ti ṣe tèmi lẹ́nu. Èyí tó bá dánwò sẹ́, àní kó mọ ṣubú nípa ìmọ̀ àti ète ara rẹ̀. Tó bá ti jẹ́ ẹ̀rù jìnnìjìnnì fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ búburú yẹn, gbọ́ mi. O ò ní ìdá tí fẹ́ mọ̀, o ò ní ìdá tí mọ̀ wádìí pé ta ní bẹ nídìí ọ̀rọ̀ ayé rẹ àbí ogun oníjọ. Ohun tí wọ́n nídìí ni wípé ológun lolúwa, ológun lolúwa, jagunjagun ní orúkọ rẹ̀, ológun lolúwa. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Tìrẹ lèmi ṣe, mo ti gbóhùn rẹ̀ tó sọ tìfẹ́ rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́ kí lè túnbọ̀ sún mọ́ ọ. Fà mí mọ́ra mọ́ra Olúwa síbi àgbélébùú tó kù. Gbogbo ògo tìrẹ níṣe máa ń gba ògo lọ. Èyí tí ìwọ ní láti máa ṣe nìyẹn. Gbọ́, fún ara wọn ni wọ́n mọ̀ parun ibi yòówù kó wù kí wọ́n wà. Tó bá yọ, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa, tún wọn dá sínú ayé mi lọ́pọ̀lọpọ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Wàá pọ̀ mú iná ẹ̀mí mímọ́ jọ̀nú ayé mi tí gbogbo agbára tó fi yọ ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ àti wọ́n jẹ́ pé àníṣe kò ní ṣe wó tán, kò ní ṣe rò tán, kò ní ṣe sọ tán. Ìjẹ́ pé nínú rẹ̀ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá ni màá tún jẹ́ ju àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé kì yóò síbi kan àti ó ti máa kóra jọpọ̀ níbi ní bàbá, àbí kì yóò sọ ohun ẹbí kan tó lè dé níwájú mi lálá. Àyígbà gbogbo ní tó pé ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ni màá máa jẹ́ fún ẹ. Kẹ́yìn tó bá gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí nípa mi, àmọ́ ṣubú nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ ní àkọ́túndà ni mo béèrè fún. Bàbá, yà Mi kì í fún agbára tí ẹ̀mọ́ rẹ tó ẹ̀mí àtàgbàdà sọ èmi ní ọkọ̀ àti lọ. Ọ̀yà ti gbogbo tó fi ya sọ mi di àpáta ti gbòòrò èyí ní àtàràjọ dodo àdé àpáta ti gbòòrò èyí ní àtàràjọ dodo àyè tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú ìpàdé àti lọ. Olúwa tó ẹ̀mí àtàgbàdà sọ àyè tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú ìpàdé lọ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo àní ẹnikẹ́ni àgbà ìjọba kan àní láyé àti láyé kì yóò ṣe láti ìjọ ìyẹn àti ìnà fún mi mọ́. Àyè tẹ́ pé ìkéde tó bá dọ̀wọ́ àmọ́ ṣubú nípa ìmọ̀ àti tàtàrà rẹ̀ àti ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. Bàbá tó ẹ̀mí mímọ́ àtàgbàdà àìní rẹ̀ pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nígbà gbogbo. Ìjẹ́ pé fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn àní fún mi àyè kì yóò ṣíbi kébi kan àjọ tí mo dárúkọ àìkóró àwọn ìjọkọ̀ níbi nípa tèmi àyè tí kó àyè kò lè tún wọn ká. Ìjẹ́ pé nípa ìmọ̀ àti ìtara àní wọ́n mọ òru àní fún agbára wọn mọ́sẹ̀. Bàbá ní orúkọ àti ní mẹ́ta ni mo bì fún àtúnwọ̀n dá sọ́ọ̀tì wà bá sọ mi àyè ní mẹ́ta ni mo fi àtúnwọ̀n dá sọ́ọ̀tì wà bá sọ àyè lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí ẹni àyè kò ní sí ọ̀rọ̀ ìtàn, kò ní sí owó tán, kò ní sí sọ̀tàn. Àyè jẹ́ pé àyè nílò pátá sọ mi di ẹ̀rù náà àti jìnjẹ́ pátá nínú ìpàdé àwọn lọ. Ìjẹ́ pé gbogbo bí kìbí òtún ti mọ kó àwọn jọpọ̀ níbi nípa tèmi àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àmúyọ́ bẹ́ẹ̀ tó àwọn ọmọ ìjà àmúyọ́ owó tí mo jẹ́ àjọ tó gbọ́ apá tó fi jọ lọ́rùn òbí àtún lẹ́yìn bàtà sọ ètò apá tó fi jọ lọ́rùn orúkọ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ pátá. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, èrò àlàáfíà ni wọ́n ní sí mi ló wí. Bẹ́ẹ̀ ni ìwọ dàbí tògótògó ni. Ó ní àti kọ́ nípa tèmi pé ire àti àánú yóò mọ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Èmi ó sì mọ fi gbogbo ọjọ́ ayé mi yìn ọ́. Ògo mi dà. Ẹni tí ire àti àánú ń tọ̀ lẹ́yìn ìgbà gbogbo, ìmọ̀ ń pọ̀ ní ògo ni, ògo rẹ̀ sì mọ̀ ń buyọ ní ọ̀tun lójoojúmọ́ ni. Ẹni tí ire àti àánú ń tọ̀ lẹ́yìn nígbà gbogbo, dandan ni àmọ́ rògòrò, kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. So ayé rẹ tó ń nẹ́mi mi mà tágbára sùn ayé mi. Wo tógo rẹ tí ọba sá ti wúlò fún láti lò lọ́rọ̀ gbà kó fèmí kí n mọ bọ́ọ̀lù. Tó bá kọ̀ ọ́ la tó fẹ́ lò sọ fún mi, tó bá lọ bá ti pé màá dá padà fún ọ. Èyí tí mo ti lò ń bẹ́ẹ̀ nìkan lèmi ò ní dá padà fún ọ, mò ń sọ tèmi lẹ̀. Ọpẹ́ ọkọ wà lọ́wọ́ mi ju pé kó wà lọ́wọ́ àwọn ẹnìkan yẹn lọ. Nítorí pé ìjọ tó bá béèrè ẹ̀mí rẹ̀ ni wọ́n mọ̀ wá. Tó bá béèrè ni wọ́n mọ̀ wò ọ̀ràn. Ṣùgbọ́n tó bá ti bẹ̀ ó béèrè gan ìdúró pé kọ́mọ́ béèrè ni wọ́n mọ̀ ń lépa láti mọ̀ ra ọ níyè lójoojúmọ́. Títẹ̀mí sì ni ìkà mọ̀ bọ̀ tọ́jú rẹ̀ sí ń mọ̀ bọ̀ ló lọ ni. Ìjọ tó bá ṣe tán àti dànkẹrẹ padà fọ ikú lè lò tán kó tó pé àkókò tó ṣe tán ó lò. Tó fi ìtara gbàdúrà, ògo mi dà, Olúwa, èmi ológo rẹ̀ àní mo fẹ́ lo ògo mi báyìí. Agbára àti nẹ́ẹ̀mọ́ láti gba gbogbo tí ń ṣe ògo mi padà, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, àìpé mi padà níbi gbogbo yòówù kó wù kó lè wà, àìlọ́wọ́ ni kó lè wà, láti lè mú kí gbogbo ìdè pátápátá kọjá kó gbiná dànù èyí tó ń ṣe ìdíwọ́ àbí ìdàtakò fún mi láti lè rí àwọn ògo mi lọ bó tó àti bó ṣe yẹ. Olúwa tó nẹ́ẹ̀mí àtàgbẹ̀dá sùn láyé báyìí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá iná mi mímọ́ àtàgbára rẹ̀ ní gbogbo ìfún ya tún wọn dá sọ́nà ìtìbú wa tó fi jọ ya kún mi fagbára kún fún ẹ̀mí mọ̀ rẹ̀ ṣe ya tún ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi àìtó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé kí ni àní kò ní ṣe ròyìn, kò ní ṣe wòtàn, kò ní ṣe sọtàn, àní kò ní ṣe kàtàn. Bàbá ní orúkọ ya tún ẹ̀mí àtàgbára sọ ayé mi ya pátápátá ní orúkọ Jésù. Gbogbo tí ń ṣe ọgọ́ mi àkójúgbà fún pátá àní èmi ológo ṣùtà mo fẹ́ lògbé ya tún ẹ̀mí àtàgbára àní gbogbo ṣe ya kójúgbà pátá ètò ìpá ọ̀rọ̀ rẹ pé àní ọ̀rọ̀ àfàdé wọlé sí mi kì í ṣe fún mi, àní wọ́n dàbí togotogo lórí fún mi ìkiri àti àní ọmọ tó lọ́jọ́ gbogbo ní akọ́jú pàtẹ́ mi àní pé ìlú èmi ó ti mọ fi gbogbo jáde mi yìnyín Ọlọ́run ayérayé láì rí ògùn àìrí náà dà kò sí ẹ̀rí kankan. Olúwa àìrínú ògo lẹ̀ rí wa bàbá àní gbogbo ògo mi akójúgbà fún bàtà ní ògo Jésù ìná ìmọ̀ àtàgbà yà ní ògo àtúnwọ̀n dá sọ gbogbo mi kójúgbà fún bàtà àìkíni àwọn ìjì, àìkíni àwọn agbára, àìkíni àwọn ìjọba, àìkíni àwọn ohun tó ń ṣe ìjọba àti àìtí pé ògo yà àní kò fi tí tẹ̀mí lọ́pọ̀ pátá gbogbo kó tẹ̀mí lọ́wọ́ àìtí fi tí ìdílé fún pátá gẹ́gẹ́gẹ́ gbogbo kó dì mọ̀ fún àìtí fi mọ̀ rí àwọn ògo yẹn bó tó àti bó ṣe lóko gbogbo náírà báyìí àìní náà mẹ́ta wọ́n yà tó wọn dá sùn ayé mi sẹ́ yà tó náà mẹ́ta wọ́n sẹ́ yà tó tó mi fún àgbà tẹ́lẹ̀ yà gbogbo àwọn ìjọba àti ègún èpè àti dààmú àti èdè yẹn yà kó jáde ọ̀pọ̀ pátá kó sọ gbogbo àwọn èdè ẹ̀wọ̀n àti ègún yà kó já kó gbé náírà wà lórí kó jọ sọ yà àdógún mi kó dìrò fún pátápátá àti pátápátá kó dìgbà fún wa gbé tó àti yà kó dìgbà pátá gbogbo àti nínú ayọ̀ àtàlà àti ẹ̀mí gúgú àti kó sì mọ̀ dìrò fún gbàgbà àṣẹ yà tún lẹ́yìn àtàgbọ́dá sọ ayé mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Gbọ́, ó ní nígbà tẹ́yìn bá ń kórè, ẹ kò gbọ́dọ̀ kó gbogbo ẹ̀ tán. Èyí tó bá tún bọ́lẹ̀, ẹ gbọ́dọ̀ mú fáǹfààní àwọn tí ń bá ń kọjá lọ wá. Èkejì, àwọn tí wọ́n ń jẹ́ aláìní, káwọn náà kí nígbà tí ẹ bá ti kórè tán tẹ́ bá lọ, kí wọ́n náà kí wọ́n lè wá, kí wọ́n lè rí nǹkan ká jẹ. Gbọ́ mi, nígbà tó bá kórè, tó rí kórè kò, Báwo ló ṣe fẹ́ filẹ̀ fún àwọn mìíràn tí wọ́n ṣaláìní sórí pé kò lè ṣeéṣe? Báwo ló ṣe fẹ́ ṣàánú àwọn aláìní sórí pé kò lè ṣeéṣe? Ìwọ tó jẹ́ pé o ní náà ṣùgbọ́n àti ṣe fún ẹlòmíràn láti fi ràn mí lọ́wọ́ ó nira, ìwọ náà nídìí àdúrà yìí nítorí wípé kí ni tó bá sí agbára náà, o lè kórè lọ́pọ̀lọpọ̀, o lè ní, ṣùgbọ́n àti fi fún ẹlòmíràn láti ràn mí lọ́wọ́ yóò nira lọ́pọ̀lọpọ̀. Kì í ṣe ẹ̀bi rẹ o, àwọn ẹ̀mí kan ni wọ́n ṣe yẹn nítorí pé kí ni ète àti májẹ̀mú Ọlọ́run wọn ò fẹ́ kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ ni. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún, ọ̀yá wá túbọ̀ tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jọ Ọlọ́run ni. Ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó ń lóyún tó ń dákàwé tó ń dáfijọ́, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi ní gbogbo ọ̀nà. Ní àìnító àìṣẹ́kù àìníṣẹ́kù tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, àní kí ó sì mọ̀ jílò fún mi, kó sì mọ̀ kí sì mọ̀ jàǹfààní ọ̀, kó ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Àìrí àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún. Bàbá, tún iná ẹ̀mí àtàgbára aṣọ mi ti gbọ́ wá tó fi jọ́ lọ ju àti wá lọ. Àìrí àtọ̀ tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi ti wá tó fi jọ́ lọ ju àti wá lọ. Ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́kù àìníṣẹ́kù àti tó bẹ̀ jẹ́ kò ní ṣe gbà. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fún ọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti gbé àti àṣírí orí pátá gbogbo. Olúwa, ẹ̀yà àìkọ́ bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ̀, àìkọ́ bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ̀, àìkọ́ bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ̀. Àìrí gbogbo ọ̀nà àyà kébẹ̀ sí ní rí ìkórè ayọ̀ kó nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Àìní láti ọkọ̀ láti ọ̀tẹ̀ àìní tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ìdọ̀tí wa lọ. Àìní tó kọ́ mi fún mi pọ̀ ní agbára tẹ́lẹ̀ mọ́ ní agbára tí wa lọ. Òyà àìní kórè àìtọ́ lẹ́gbẹ́ tó lórí tó dàgbà tó dàbí tó tó tóbi jọ. Òyà àkọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀. Lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ ìkòsẹ́ àkọ́bẹ̀ sí di kíkà fún ní orúkọ Jésù. Àìkí bẹ̀ sí ní kórè nípa agbára àṣẹ rẹ̀. Àìní ògo tẹ́nìkẹ́ lórí mi àkọ́bẹ̀ tí fún mi. Orí tẹ́nìkẹ́ lórí àkọ́bẹ̀ tí fún mi. Àìní pa agbára àti àṣẹ ní orúkọ Jésù. Àmọye gbà àwọn náà gbà àwọn ènìyàn. Àìní pa ṣètìmí yá káwọn kó bẹ̀ sí dìde. Àìní láti mọ kún fún ayọ̀, ìbùkún àti ìgbéga rẹ̀ tí ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Ìjẹ́kùn sì mọ yí padà sódò láti mọ yàn láti mọ gbórúkọ rẹ̀. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi. Bàbá, èyí náà má sọ mo bá aṣọ wọn dáṣọ ayé mi. Òyà ìkórè lọ́pọ̀lọpọ̀ àti aṣọ òyà kọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀. Àìkí bẹ̀ sí gbẹ̀rẹ̀ kí bẹ̀ sí gbòòrò kí bẹ̀ sí àìkí bẹ̀ sí àṣẹ rẹ̀. Àìnínú ayọ̀ ní àfẹ́dẹ́mi gógó lórúkọ Jésù Kristi. Ìyá kí bẹ̀ sí rí ògo lọ. Àìní ògo tẹ́nìkẹ́ lórí ọkọ̀ bẹ̀ sí lò fún mi. Orí tẹ́nìkẹ́ ṣe kọ́ bẹ̀ sí fún mi. Ìgbéga tẹ́nìkẹ́ lórí ọkọ̀ bẹ̀ sí fún mi. Àti orí tọ́ka tí ọkọ̀ bẹ̀ sí nínú mi. Àìkọ́ bẹ̀ sí ṣe fún mi lórúkọ Jésù Kristi. Àìní orílẹ̀ èdè pápá àìkọ́ bẹ̀ sí ta nínú ojú lọ́dọ̀ gòlò. Àìní ṣiṣẹ́ nínú àṣẹ rẹ̀. Àìtọ́ bẹ̀ sí pé àìní àmọye gba àwọn ènìyàn náà àmọ́ gbà ènìyàn. Àìní wọ́n mọ̀ ṣe rere, àìní wọ́n sì mọ̀ tayọ, wọ́n sì mọ̀ rí àánú gbà, àìní yé wọ́n sì mọ̀ yípadà rere. Ìjókòó sì mọ̀ jẹ́jẹ́ ìjọba orúkọ Olúwa kò sì ní bọ́ sọmọ lórúkọ Jésù Kristi. Àtúndẹ́ màtàgbára sùn ayé mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Májẹ̀mú rẹ àti àṣẹ àti ìre rẹ papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún lápapọ̀. Yàtọ̀ fi dì mí ní àmúre agbára ọ̀tun. Ní àpapọ̀ ṣe kí ni? Fi dì mí ní àmúre agbára ọ̀tun. Ní gbogbo ojú ayé mi, yá kí mọ́ di ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí. Àìní gbogbo ojú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Kí mọ́ di ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí. Ìyẹn nìkan kọ́. Kí pátápátá yányán nínú rẹ kí n di akìyọlónú, akínira, akìgbógun tí akìdí lọ́wọ́, akìdénà, akìtakò láti ṣe rere. Ní gbogbo ọ̀nà lókèlókè, àní kí n ti mọ̀ fọ̀ nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́, àṣẹ rẹ, májẹ̀mú àti ìlérí rẹ àti àṣẹ rẹ àti ire rẹ, àní papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ayé rẹ bàbá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun ní orúkọ Jésù. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun tí gbogbo ọ̀rọ̀ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun sọ. Ẹ̀yà àìrí gbogbo ọjọ́ ayé mi, àìrí dúró ayọ̀ àti àfáàtẹ̀mí gógó bàbá ní orúkọ Jésù. Ẹ̀yà kí n bẹ jẹ́ ẹ̀rù ńlá àti jìnjìn ńlá àìrí fún àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ká ènìyàn, àìrí nínú ògo tó ga tó jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, àìrí nínú ayọ̀ àtàlẹ́bà àtẹ̀mí gógó tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àìkébè tó bọ̀ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà pátá, àìrí fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo ohun àríṣàṣẹ̀, àìrí fún àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ìkànnì níbi gbogbo yòókù òun kọ̀ kí ni wa, àìrí yòókù òun kí ni àìrí gbogbo yòókù bá ṣe ní orúkọ àkíbọ̀ tó ohun àríṣà fún gbogbo ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ìkànnì àwọn búburú wà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìrí gbogbo ojú àmì àkìjẹ́ àkìyọlẹ́nu àkìnẹ́ra àkìgbógun àkìdẹ́nẹ̀dẹ̀ àkìtakò àkìnẹ́nara àwọn ní orúkọ Jésù Kristi. Bàbá, àní orúkọ Jésù, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àìní títẹ̀ ìwé, àìkí túmọ̀ fọ inú ògo, kí túmọ̀ sáré, kí túmọ̀ fọ inú ògo, kí túmọ̀ sáré inú ògo fẹ́, àìkí túmọ̀ lékè sáré inú ògo tó fi àṣẹ wájú agbára àṣẹ rẹ. Bàbá, àìní ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ rẹ, àní ire rẹ àti májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ọ̀yá túbọ̀ fi dìmí ní àmúra agbára tó àti wá lọ, ọ̀yá fi dìmí ní àmúra agbára tó àti wá lọ, ọ̀yá fi dìmí ní àmúra agbára tó àti wá lọ, tí gbogbo agbára tó fi kógo yóò túbọ̀ jẹ́ bó ti ṣe ayé mi ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ya kébi kí n mọ lékè sá nínú oríire gbogbo, kí sì mọ tayọ sá nínú oríire gbogbo. Àṣẹ rẹ̀ kó mọ jẹ́ tèmi nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú oríire gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run tó ní ire lọ́rọ̀, ìwọ Ọlọ́run tí kì í gbà bẹ̀tẹ̀lẹ̀, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára ni mo béèrè fún. Bá súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́rùn, ọ̀yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́rùn. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìkébì kí mo pọ̀, àìní nínú lékèsà, àìkébì mo pọ̀ nínú ṣíṣe rere sá, àìkébì mo pọ̀ nínú ṣíṣàṣe rẹ̀ tọ́ka tó lógo jọ sá. Bàbá, àìní súre sínú ayé mi, ọ̀yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Ọlọ́run súre sínú ayé mi, ọ̀yá sọ̀rọ̀ àtagbára ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi sá, àìkébì kí mo pọ̀, kí sì mọ ta, kí sì mọ lékèsà ní gbogbo ọjọ́ ayé mi. Àìní dáwọ́lé gbogbo, ọ̀yá kí mo ní àṣẹ tọ́ka tó gọ, kí sì mọ lékèsà. Àìní gbogbo rẹ̀ àti gbogbo àìní wòye àkí mọ pọ̀ nípò kọ́tà kí sì mọ lékèsà. Àìní àṣẹ gbogbo àkóso bẹ̀ títí gbogbo àwọn àti bàbá súre sínú ayé mi, ọ̀yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ju ìwòye àti ìfojú àti ìrètí mi lọ, ju tí àtẹ̀yìnwá lọ. Àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ rógòlò, láti mọ pọ̀ ní ìbùkún láti wà rẹ, àní ju tí àtẹ̀yìnwá lọ. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, bàbá súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́. Olúwa ní gbogbo ọ̀nà, àní ní gbogbo ọ̀nà, àní tó ẹ̀tẹ̀ wọn lábẹ́ àkóso yà kí tó àmọ́ pọ̀ ní ìbùkún, àní kí tó àmọ́ pọ̀ ní oríire, àní kí tó àmọ́ pọ̀ ní àṣírí, àní kí tó àmọ́ tayọ nípa oríire ṣíṣe gbogbo pátá, àní kí tó àmọ́ pọ̀ ní tíkà, kí tó àmọ́ tayọ nínú ògo rírà àti nínú búkú nípa ìdáàbòkún nípa ìdáàbòkún nípa ìdáàbòkún. Ọlọ́run ayé bàbá súre fún mi, ayé sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Èmi àní mọ́ bẹ̀rù tí gbogbo tó fi jẹ́ lọ́rùn àti gbogbo tó fi jẹ́ ní orúkọ ya súre sínú ayé mi sẹ́, ya sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún bàbá, àṣẹ rẹ ni mo béèrè fún Ọlọ́run ayé ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà bàbá súre sínú ayé mi, àní gbogbo ọ̀nà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ní gbogbo ọ̀nà súre sínú ayé mi, ní gbogbo ọ̀nà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ní gbogbo ọ̀nà ya àní gbogbo Jésù ayé mo mi gbòòrò lóore sẹ́, àìkí tó máa ta kí tó máa lékè, kí tó máa lékè sá, àìní ṣàṣùrẹ̀ oore bá gbogbo, àìní lékè ní oore bá gbogbo, àìní bá gbígbẹ ní oore bá gbogbo, àìní pa lílékè sá, àìní pa rírògòlò níta yọ ní orúkọ ya súre sínú ayé mi, ya sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, mímọ́ jùlọ ògo jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ọlọ́run ju tí àtẹ̀yìnwá lọ, ìrere mi kó túbọ̀ mọ wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga ju àtẹ̀yìnwá lọ. Oyún rere mi kó mọ di bíbí fún mi nípa agbára àti àṣẹ rẹ pẹ̀lú ògo tó ga tó tóbi ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára ni mo béèrè. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ìjọ tí wọ́n rí ayé mi, akọ́tọ̀ ọmọ fọdún gbogbo sí fọdún ògo lọ, àní ayé mi kó tó wá gbẹ̀rẹ̀ ní ògo sí gbẹ̀rẹ̀ lọ, àní gbogbo rere mi akọ́mọ wá sí mi ṣe pátá ju àti wá lọ sẹ́, àní kó tó wá ṣe pẹ̀lú ògo tó ga tó tóbi jẹ́ ìgbé tó wọ ju àti wá lọ, àní ọ̀run àti ẹ̀fẹ́, àní kí oyún rere mi akọ́mọ ti fi fún mi pẹ̀lú ògo tó ga pẹ̀lú ẹ̀rí tó ga ju àti wá lọ ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, ayé súre sínú ayé mi, Olúwa fẹ́ súre sínú ayé mi, èmi adébọ̀bẹ̀ súre sínú ayé mi ní gbogbo ọ̀nà tí mo wá gbà tó fi ń jọ́ lọ́rùn. Olúwa súre sínú ayé mi, ayé súre sínú ayé mi, àní sẹ́ ní orúkọ Jésù nínú ògo tó ga ayé mi kó tó mọ fún bó ṣe fọ́ lọ, àní ní ògo tó ga àìrí ẹ̀mí kó tó wá sí mo ṣe bó ṣe lọ nínú ògo tó ga àní gbogbo oyún rere mi kó tó mọ̀ fún agbára tó ga jùlọ pẹ̀lú ayọ̀ tó fẹ́ tẹ̀mí kó ní orúkọ Jésù Kristi. Àìsàn wẹ́rẹ́ àtìlẹ́yìn rẹ Olúwa, àní oyún rere mi, ìrẹ́ mi kó bẹ́ẹ̀ sì wá sí mo ṣe bó ṣe lọ pẹ̀lú ògo àti èrè tó ga jùlọ. Bàbá súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire àti àṣẹ agbára Ọlọ́run sínú ayé mi ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní rògbòrò.
Oyún rere mi, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn bí ní àtàfà pẹ̀lú ògo tó ga jùlọ. Àní ìran rere pa gbogbo ọmọ bẹ̀rẹ̀ sí mú wá sí, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì mú ìyà kan náà pẹ̀lú ògo àti ẹ̀rí rere tó ga tó lógo jùlọ. Nínú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀mí gígùn tó ga jùlọ, èmi bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn, mo bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí àtológo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ire àti àṣẹ agbára Ọlọ́run alààyè, àní àti sún sínú ayé mi, Ọlọ́run ti sún sínú ayé mi, ó fìdí múlẹ̀, ó sì gbilẹ̀. Àní mo gba ire àti àṣẹ Ọlọ́run alààyè sínú ayé mi, ó fìdí múlẹ̀, ó sì gbilẹ̀, ó sì gbòòrò. Àní nípa agbára àti àṣẹ àti ire àti àṣẹ Ọlọ́run alààyè, àní ní orúkọ Jésù Kristi. Ire rere pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì mú ní àkàndá ní pẹ̀lú ògo tó ga tó tóbi jùlọ. Àní nínú ògo tó ga tó tóbi tó lè gbọ́ tó lódiwọ̀n, àní oyún rere pátá, àní ó bẹ̀rẹ̀ sí gbé fún nípa agbára àti àṣẹ Ọlọ́run pẹ̀lú ìrọ̀ tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọlá, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní agbára, ní gbígbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí lékèsà, mo bẹ̀rẹ̀ sí jó sáájú gbogbo rẹ̀ pẹ̀lú ògo tó ga tó lágbára tó lè jùlọ, tó lẹ́gbẹ́ tó lè jùlọ nínú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀mí gígùn. Àní ìdádúró àbíjì wa bẹ́ta kankan kò tún ṣí fún mi mọ́ nípa agbára àti àṣẹ àti ní orúkọ ti Jésù Kristi. Àní láti mọ ṣe rere, àní láti mọ mú rẹ̀ láti mú ṣe, àní láti mọ mú ló bí àwọn oyún rere tí mo ní, àní láti mọ pọ̀ ní ògo àti láti mọ rẹ̀, àní láti mọ lékèsà, àní láti mọ ṣàṣeyọrí ayọ̀, àní láti mọ gbinlẹ̀ ní oore nípa gbogbo ní orúkọ Jésù Kristi. Àní ire àti àṣẹ náà fìdí múlẹ̀ ní ayé mi, mo gbà lójijì, àní ó sì fìdí múlẹ̀, ó tún àgọ́ ní ayé mi nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí gbé, àní ògo tẹ́nìkan lórí àní bẹ̀rẹ̀ sí lò, oore tẹ́nìkan ló ṣe ní ọmọ bẹ̀rẹ̀ sí ní ṣe, àṣẹ tẹ́nìkan ló ṣe ní ọmọ bẹ̀rẹ̀ sí ṣe, àní gbogbo ògo tí àwọn ará àgbà ìjọ ìkúnlẹ̀ tí mo rí pápátá, àní mo gba gbogbo pátá, ó bẹ̀rẹ̀ sí gbogbo, ó bẹ̀rẹ̀ sí di lò fún nípa agbára àṣẹ náà, ògo sì jẹ́ tọ́nà pápátá ní gbogbo ọ̀nà, bẹ́ẹ̀ ni orí kò padà àṣẹ ọ̀run ṣògo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀, kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ọ̀rọ̀ nọ́mbà fẹ́ kọ́, nọ́mbà túláàsì ni, nítorí pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí ti tèmi. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, gbogbo kíbi tó bá ẹ bẹ̀rẹ̀ sí labẹ̀ kọjá tí mo gbà wá fún mi tẹ̀lé-tẹ̀lé láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀. Ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, àìbẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Nítorí pé ìdí èyí láti gbé yín kalẹ̀ látọwọ́ Ọlọ́run alààyè wa, kì í ṣe fún nǹkan méjì, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ mú kí gbogbo tí ṣe eré àti ẹ̀tọ́ mi kó mọ tẹ̀mí lọ́wọ́ ni. Ó àyà ní gbogbo ọ̀nà, mo pa àṣẹ mi ò tẹ́lá bá ní, àní àṣẹ lè kì í sábà ní orúkọ Jésù. Ìyá ẹ bẹ̀rẹ̀ sí la gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpè mi wà kọjá lọ. Ìyá ẹ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi tètè. Gbogbo ibi tí àwọn ẹ̀tọ́ mi wà, àní gbogbo tí àwọn ẹ̀kọ́ ẹ bẹ̀rẹ̀ sí labẹ̀ kọjá ní orúkọ Jésù Kristi. Ìyá tètè lọ mọ gbẹ̀tọ́ mi wá fún mi sẹ́, àní mo gba gbogbo ẹ̀tọ́ mi wá fún mi ní orúkọ Jésù. Ìyá gbogbo tí sẹ́ bẹ̀rẹ̀ fún mi torí àní dọ́tà àkọ́kọ́ lọ ju tàtẹ̀ wá lọ. Ìyá àní ẹ̀tọ́ mọ́ mi fọ́ ní ògo bẹ̀rẹ̀ sí fún mi fọ́ ní tàtẹ̀ wá lọ. Ẹ̀tọ́ mọ́ mi pọ̀ ní ògo bẹ̀rẹ̀ sí ní orúkọ Jésù, tó pé èyí ni àṣẹ àti ètò Ọlọ́run fún ayé mi sẹ́. Àní èyí májẹ̀mú Ọlọ́run fún ayé mi. Ìyá nínú ògo ẹ bẹ̀rẹ̀ sí mú mi pọ̀ sí. Gbogbo jẹ́ èmi àní láti mọ fún mi láti mọ gbìlọ, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn jọ fún mi, àní bẹ̀rẹ̀ sí kó wọn jọ fún mi sẹ́, àní bẹ̀rẹ̀ sí kó wọn jọ fún mi, àní bẹ̀rẹ̀ sí dárí wọn sọ́dọ̀ mi, àní bẹ̀rẹ̀ sí kó wọn fún mi ní orúkọ Jésù Kristi. Ìyá ètò ní ayé mi láti mọ mú kí gbogbo rẹ̀ ni wọ́n máa ṣe láàmú ní àkàndá ní àtàfà ní ẹ̀mí kíkan. Àní láti mọ mú kí àwọn ènìyàn kọ́ bẹ̀ ti fi ní àkọsí, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn jọ fún mi ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀nà, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí mú mi pọ̀ ní rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí àti agbára fún mi, Jésù fún mi. Ìtò pé kìíní èyí ni ojúṣe yín gẹ́gẹ́ bí ètò àti ètò àṣẹ Ọlọ́run tọ́lọ́run fi gbé yín kalẹ̀ fún mi. Lórúkọ gbogbo ẹ̀yin kalẹ̀ oṣù ẹ̀yà bẹ̀rẹ̀ kẹ́mi àti mo ti àmì fún ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ ìyẹn ọkàn mi. Ibi yòówù kó wù kẹ́ wà. Bó lẹ ṣe pọ̀ tó, wàhálà tí ní gbogbo eléyìí. Ohun kan tó kàn mí ni wípé kíni, èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́. Èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ ni lára mọ́. Nítorí pé kíni, a ti fìdí rẹ̀ mọ́ wípé gbogbo ẹni tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tó jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tó gba ọmọ bíbí kan ṣoṣo Ọlọ́run gbọ́, kò sí ìdálẹ́bi fún un, a ti dá láre. So èmi kò sí ìdálẹ́bi kankan fún èmi mọ́ sẹ́, nítorí pé a ti dá mi láre. Bẹ́ẹ̀ ni, a kọ́ wípé kíni, gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ yẹn, a ti dá wọn lẹ́bi náà. Kò sí tàbí ṣùgbọ́n, ìjẹ́ fún ìdí èyí, èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ yọ, tẹ́lẹ̀ mọ́ ní, tẹ́lẹ̀ mọ́ gbogbo, tẹ́lẹ̀ mọ́ dí lọ, tẹ́lẹ̀ mọ́ dí lọ́nà mọ́. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín, ìparun òjijì ó dé bá yín báyìí. Ìdábàá àṣẹ ni mo pa ní orúkọ ti Jésù Kristi, àní kí gbogbo ikú ọmọ wọlé, àní ìparun òjijì ó yá, ó dé bá yín. Tó pé Ọlọ́run ti fìdí rẹ̀ mọ́ pé àmúyó bí ó ti wá dẹ́mu ẹ̀jẹ̀ náà, àmúyó jíjẹrun lẹ́jẹ̀rán ní àjẹrun. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo ìjọba àti gbogbo ìgbìmọ̀ yín àti pẹpẹ yín pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ́lọ́dá ní àyíká ènìyàn ni ẹni bẹ́ẹ̀ búburú ni. Èmi ò ṣe lẹ́ni tẹ́tẹ́lẹ́ mọ́ yọlọ́ tẹ́lẹ̀ mọ́ ní àtẹ́lẹ́ mọ́ dádó tẹ́lẹ̀ mọ́ fàkúrọ̀ ṣòfò mọ́ ní Olúwa Ọlọ́run àwọn ogun mi, torí pé kíni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Àyè torí pé kíni àní mo gba Kristi ní Olúwa tó olùgbàlà mi. Àní àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní kò sí ìdájọ́ kankan fún mi mọ́, ṣùgbọ́n àní mo dẹni gbàlà pàpàtà àti kan padà ní iye kan àní tí ó ṣe fún àti ìdíbàjẹ́ tí kò lábàwọ́n ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ìdí mo ti tẹ̀lé mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ́ pẹ́ ní àfinisùn ànínára yóò lọ́dọ̀ àfọkújá ní anipọ́n lójú ní afọ àkókò ẹ̀lú ṣòfò ni. Èmi ò fẹ́ mẹ́tẹ́tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́, nítorí pé ẹ òpin dé báyìí, nítorí pé agbára yìí kò ní agbára yìí tí agbára yìí dópin pátá. Àní ẹrún dànù, ẹ ṣòfò dànù, àní ẹ ṣègbè dànù, àní ní orúkọ Jésù Kristi. Àní láti fìdí ẹ̀rọ pé gbogbo kọ́ ọmọ wọlé ìjẹ́ ní orúkọ Jésù Kristi ni mo padà ṣe. Ọ̀yà àní gbogbo pátá ẹrú dànù. Èmi ò fẹ́ mọ bó lẹ ṣe pọ̀ tó, èmi ò fẹ́ mọ irú agbára wọlé, èmi ò fẹ́ mọ bó lẹ ṣe jẹ́. Àní orúkọ jẹ́jẹ́ kọ̀ọ̀kan mi, ibi ó kò wù kẹwàá kọ̀ọ̀kan mi wà láti ilé lẹ́yìn. Ṣùgbọ́n ohun kan sọ́kàn mi ni wípé àní èmi àti yín àkọ́jọ ní àjọpín kankan. Ẹ kò ní ẹ̀tọ́ àti àṣà àti pín kankan lórí ayé mi sẹ́. Ẹ kò ní ojúṣe kankan lórí ayé mi. Àní mi ò fẹ́ mọ àní nínú òye tí èyí tẹ́ ẹ ìdájọ́ ẹ̀yà àní àjọ jẹ́ ẹ̀kan náà ni ó àbí yóò kò yẹ ìyẹn ọkàn mi. Àní kò sí àjọpín kankan pẹ̀lú àjọ pé ẹ̀jẹ̀ Jésù Kristi rà mí padà, èmi ti jẹ́, èmi ti di ọ̀tun, ó ti di Jésù Kristi. Ya gbogbo yín pátá àní ẹrún dànù, àní ẹ̀sùn dànù, ẹ ṣègbè dànù àti ilé àtún àti gbogbo agbára yín gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ẹ̀jẹ̀ dààmú yó, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́rẹ́ àjẹrun lórúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ẹ̀jẹ̀ dààmú yó bí ẹ sọ́wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́rẹ́ àjẹrun pátá ní orúkọ Jésù Kristi. Ògbé ìdúró ayé pátá tó wọ́n bá kò sí ibi kankan ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, á túbọ̀ sọ́ra ju tàtẹ̀yìnwá lọ. Á túbọ̀ fi wà láyé rẹ bó ṣe fi hàn kí òkòkò kó túbọ̀ jẹ́ tìbò jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run atóbi jùlọ, Jésù Kristi olùgbàlà aráyé, ẹ̀mí mímọ́ olùtùnú olùtọ́, ẹ̀yin la fẹ́ mọ rí ní ìṣẹ́ lọ́kan, ẹ̀yin mẹ́ta lọ́kan aláṣepé, àìrí ìṣẹ́ lọ́kan. Bàbá, ẹ túbọ̀ fara hàn bẹ́ẹ̀ ṣe fara hàn, ẹ túbọ̀ jẹ́ agbára bẹ́ẹ̀ jẹ́ agbára yín, ẹ túbọ̀ fi wà lẹ́yìn bẹ́ẹ̀ ṣe fara, ẹ túbọ̀ fi tóbi hàn bẹ́ẹ̀ ṣe fara, ẹ túbọ̀ jẹ́ olùkọ́, olùtọ́, olùdarí, alákòóso ayé bẹ́ẹ̀ ṣe fara, ẹ túbọ̀ súrì ọ̀tún sún ayé bẹ́ẹ̀ ṣe lọ. Àìdẹ́ ti ṣètò yóò, àìdẹ́ túbọ̀ ṣe gbà gbogbo ju àti wá lọ ní ọ̀tún ní ọ̀tún, ẹ túbọ̀ fara yín ká, ẹ túbọ̀ fi tóbi hàn ní àríwájú àti wá lọ ní ọ̀tún lọ́tún, ẹ túbọ̀ jẹ́rìí wà lẹ́yìn àti wá lọ. Àní àtàwọn àtàwọn àríwá àti gbogbo àti ọgbọ́n àti wọn wà sí ní orúkọ Jésù ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ẹ túbọ̀ mọ̀ ṣiṣẹ́ agbára ọ̀tun rere, ògo tó ga tó ju inú ayé wa. Ẹ túbọ̀ bùkún ayé wa ní ọ̀tún ní ọ̀tún lórí ayé wa, nípasẹ̀ ọ̀rọ̀ yín, nípasẹ̀ orin yín, nípasẹ̀ ọpẹ́ àti wa níwájú yín, nípasẹ̀ ìbẹ́ wa nígbà gbogbo níwájú yín sẹ́. Olúwa, ẹ mọ mú káyé wa kó tó mọ gba ìyanu tó ga tó lògo jọ, kó ògo yóò tó mọ jẹ bó jẹ tó àní gbogbo rẹ̀ tó mọ gba gbogbo ẹ tó mọ gba gbogbo ìjà tó wà lọ títí àwọn sì mẹ́yà mẹ́rin gbéra. Ẹ ṣe torí pé ìtìrí bẹ́ẹ̀ ògo ògo láti forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ó ṣe é fún títí bàtà agbára rẹ̀ ní gbogbo ọ̀nà lórí ayé rẹ̀. Èmi dúpẹ́ tèmi, ìwọ náà dúpẹ́ tèmi, tó pé Ọlọ́run ti ṣe àṣepé tuntun mìíràn ìtọ́ga tí ò lẹ́gbẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àdúrà pẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi kí ọ kí ọ, mo sọ wípé ṣé bàbá, mo sọ pé ògo ni forúkọ rẹ. Arúgbó ọjọ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo àṣepẹ́ tuntun mìíràn tó tún ṣe ní ayé mi, fún ògo tuntun mìíràn tó tún mú wọnú ayé wa, fún oore tuntun mìíràn tó tún ṣe ayé mi, fún bùkún tuntun mìíràn tó tún kọ́ jẹ́ tèmi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣé o, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fi fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayérayé, ológo dídán, ẹlẹ́rù ní olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo wa, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi ìbàlẹ̀ gbà bá kótó kọ̀mọ̀tò láti fi yìn ọ́, kòtò láti fi ṣe òrè rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ní gbogbo ọ̀nà ìyìn àtògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, tó pé wọ́n tún tẹ̀síwájú, tó mọ̀ tẹ̀síwájú ayé mi láti mọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, mo sọ pé ìyìn ní forúkọ rẹ, ìbà rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, aláṣepẹ́ tó ń ṣàṣepẹ́ tó ga tó lógo jùlọ ayé mi àti ẹ̀yin, ẹ̀yin tí kò fi èmi àti ẹ̀yin sílẹ̀ nígbà kọ̀ọ̀kan fún àwọn ẹni ibi láti lè dá wa lóró, àbí láti lè fìyà jẹ wá, àbí láti ṣe wá léṣe nígbà gbogbo nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kí ó rí. Ògo yóò túbọ̀ máa jẹ́ tirẹ̀ bó ti jẹ́ tirẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé ìjọba ọ̀run. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Wo máa rántí eléyìí láì sinmi àti ní àṣàrẹ̀. Àbí kí n kúkú sọ báyìí pé ní gbogbo wákàtí kọ̀ọ̀kan máa rántí orin yìí kó wá máa kọ wípé kí ni? Jerusalem tọ̀run, orí mi, ìlú mi, ilé mi bí bá kú, ilẹ̀ ìbùkún mi, ibi ayọ̀ Nígbà wo ni èmi ó rojú rẹ, Ọlọ́run mi? Òmíràn tó tún dàbí rẹ̀, òun ní pé, bí mo ti rí láì ṣàwáwí, ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀, bó sì ti ń pè mí pé kí n wọ̀ Olùgbàlà, mo dé, mo dé. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ kó mọ rántí kó mọ kọ ní gbogbo àwọn ní pé, ẹkún kò lè gbà mí bí mo ti lè fẹ́kún wẹ́jọ́, kò lè mú ẹrù mi tán, kò lè sọ ẹ̀ṣẹ̀ mi nù, ẹkún kò lè gbà mí. Jésù kú, ó kú fún mi, ó jìyà lórí igi láti sọ mí dòmìnira, òun kan ló lè gbà mí. Tó bá lè ń kọ orin ní gbogbo wákàtí, mo mọ̀ pé dájúdájú ó lè mọ palẹ̀mọ́ fún ìjọba Ọlọ́run ní ojoojúmọ́. Ohun ayé yìí kò ní jọ ọ́ lójú, kò ní múmú láyà rẹ. Ọmọ ni wọ́n dín kan bíi ti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù ṣe sọ wípé kí ni ẹ kọ́kọ́ mọ́ lépa ìjọba Ọlọ́run náà, èyí tó kù a ó kò fi fún yín. Ọmọ yìí pé gbogbo nǹkan wọ̀nyí kò sí bó ṣe lè ní wọn tó, ìjọkànjọkàn ó fi sílẹ̀ ni. Ṣùgbọ́n ohun kan tó lè fi sílẹ̀ láláì, tẹ́nikẹ́ni ò lè gbà lọ́wọ́ rẹ̀ láláì, òun náà ní ìjọba Ọlọ́run. So mo fẹ́ kó mọ rántí lè ní gbogbo ìgbà láti mọ palẹ̀mọ́, láti mọ múra sí lójoojúmọ́, láti mọ gbáradì lójoojúmọ́, láti mọ lè bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àtàríkèrèkè rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi, oore ọ̀fẹ́ àti àánú àti agbára tí èmi àti ẹ nílò láti mọ lè ṣe ìjọba ọ̀run àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run ayérayé Baba mímọ́, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá lódidi. Níkẹyìn àti ẹ̀yin àti èmi, a jọ pàdé lọ́run pẹ̀lú ayọ̀ tó ga tó tó jùlọ láti lè jùmọ̀ yìn Ọlọ́run lógo lọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gbogbo agbára àtakò pín dé bá wọn pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àwa tí a wà báyìí tí wọ́n gbọ́ tí wọ́n wà, a sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, a sọ pé ògo ni forúkọ rẹ. Títí ayé la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ ga fún títóbi àti agbára inú ayé wa. O ṣé ọba àwọn ọba ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó súre fún wa, ó sọ wá dayọ̀. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, lẹ́kọ̀ọ́ ògo, ìgbéga, ire, ayọ̀, ṣíṣe rere gbogbo yóò mọ̀ sí fún wa ní ọ̀tun ní ọ̀tun. Nínú ọjọ́ tòní, lọ́pọ̀lọpọ̀ àkóòrè ayọ̀, àṣírí ní gbogbo ọ̀nà. Láti bí gbogbo wa, wọ́n mọ̀ fi oore wa wárí láti sún láti títí láéláé, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnubodè wa kì yóò jẹ́ títì mọ́ láti láé, nítorí pé yìí ni yóò mọ̀ ṣẹlẹ̀ nínú ayé wa, mọ̀ kórè wa fún láti gbogbo ní gbogbo ọjọ́ ayé wa ní ọ̀sán àti ní òru. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga, àṣírí ògo àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àti àtìlẹ́yìn rẹ̀ àti agbára rẹ̀ láti lè mọ̀ lè ṣèjọba ọ̀run rẹ̀, láti lè délé sinmi ní ayọ̀ àti àlàáfíà, ànípa agbára àti oore ọ̀fẹ́ rẹ̀, ó yọ̀ǹda fún wa pátá. Ògo sì jẹ́ ti Ọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 Hallelujah. Ògo fún àlókè.
Amen. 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 Amen.